بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم على رسوله الأمين محمد ابن عبد الله سيد الأولين والآخرين، وعلى آله وصحابته الطيبين الطاهرين ومن استنى بسنته وقتفى أثره إلى يوم الدين، وبعد. أدقى فún Ọlọ́run ọba àlekí ọlá àtẹ̀rẹ̀kẹ́ àti kẹfún Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. A fẹ́ mẹ́nubà àwọn díẹ̀ nínú àwọn ìsọkúsọ tí Mudir Markaz ń sọ. Ẹ̀rì pé ẹlẹ́mọ̀ gba Mudir Markaz kí ló dé lẹ́kẹ́lẹ́ every time. Ẹni tó bá ń gbọ́ fídíò àbí tó bá ń gbọ́ tẹ̀fsíìrì tí àfáà yìí ń sọ yóò mọ̀ pé wàláhì ó yẹ ká fèsì, torí pé tá a bá dákẹ́, àwọn òun náà rò pé ah, òun ti jẹ lọ, torí pé òun sọ wípé ah, kódà máa mú ìwodò ẹ tẹ́rì ẹ máa mú mi yó. Àwọn ọmọ ẹ̀ náà tí wọ́n ń sọ of recent wípé kí ni gbogbo wọn ṣe lọ dákẹ́, Mùdírù sọ bẹ́ẹ̀, wọ́n sì ó sì rí bẹ́ẹ̀. Ẹ̀ awó ráyè yìí ni àwọn nǹkan táwa fẹ́ ṣe pọ̀, àwọn ìbàdà ti pọ̀, àmọ́ ilé náà lára ìbàdà ni àti ráyè yìí, bẹ́ẹ̀ ni àti ráyè yìí. Kọ́lọ̀n kó bá san àfá tí wọ́n ti fún ilé sí, kọ́lọ̀n kó bá san wọ́n lẹ́san lóore. Àmọ́ ní ilé tó fẹ́ mú àwọn díẹ̀ ní o, àwọn alábá wọn ní ghaidun min faid tip nínú iceberg àwọn ìsọkúsọ tí Mùdírù sọ làwọn fẹ́ mú díẹ̀ yìí. Ẹ kọ́ gbọ́ bí wọ́n ṣe gbọ́ Lárúbáwá yé, bí wọ́n ṣe lè tú nǹkan tẹ́ pé àfá wọ́n tú Lárúbáwá tì. Ẹ wá béèrè pé kí ni Mùdírù gbọ́, as in fíìdì wọn náà gùdù sí ganan? Sọ̀rọ̀ lugatul arabiyya ní èdè Lárúbáwá, àbọ̀rọ̀ hadith, àbọ̀rọ̀ fiqh, àbọ̀rọ̀ tarikh, history, èwo náà gùdù sí? So ẹ rí pé náà nǹkan tá a sọ, ẹ rí pé èmi ò rí fíìdì tí Mùdírù gùdù sí tàbí pé eléyìí wọ́n gùdù sí belé níbi lúgà, àfà zero ni. Eléyìí ṣe pé ọ̀rọ̀ àsọdùn ápìlì rẹ̀ inshallah, níbi lúgà zero ni. Níbi ìmọ̀ hadith tí wọ́n ń pàpì mọ́ ẹ pé àwọn onímọ̀ nípa hadith, àwọn kọ́ ní kìníkà ìdádí àbí tàòjí, wọ́n kọ́ tán túbẹ̀ kò níyàtì, ìyẹn náà á padà sọ ọ̀rọ̀ tán ń tẹnu bọ̀ inú odò tán láwọn fẹ́ wẹ̀ tẹ́ pé wọ́n mọ́ wẹ̀, àwọn kan ti mú mi yó ń bẹ̀ gan-an kán tó fẹ́ lómi ìlómi yó, ó ti yé. So á ṣàlàyé ìyẹn náà. Àwọn kọ́ ẹ tẹ ọkọ́ gbọ́ ní tí wọ́n sọ lágbá kan tí wọ́n tútì tí wọ́n rí tú náà. Bismillah.
Mọ̀lúdì ni.
أول من نظر مسألة الحاكمية.
Òun ló kọ́ gbé pé hakimiyya, ká gbéjọba dìde. A gbọ́dọ̀ ní hakim, a gbọ́dọ̀ lólórí, a gbọ́dọ̀ ní ká dá ìhádà dọ́là ìsìlámíyà, ká dá padà.
التي من خلالها حكم على المجتمعات.
Lẹ́gbẹ́ òun ni wọ́n fi ṣèjọba.
Ṣé ń gbọ́?
Fi ṣe
Wọ́n ní ẹni tó ká kínní, in fact náà tó mo sọ fẹ́ nìkan lẹ́ẹ̀kan pé ẹni tó ń kó bá Mùdírù, ẹni tó bá wọn ka tíra ni, tí pé yóò kàkàkùkà Mùdírù ó tún tẹ̀lé mọ̀tẹ́ pé afọ́jú ó lìdá afọ́jú náà ni. Ó ní alladhi bihi hukmun ala al-mujtama'at al-islamiyya, hukmun nígbà táwọn ti wọ wọn rí kà yóò tuntun ká ó, ẹ máa gbọ́.
Ìjọba lórí gbogbo mùsùlùmí
بالجاهلية.
Pẹ̀lú ẹ́
Ṣẹ́tìrì àwọn náà ti wà confused min khilaliha.
المجتمعات المسلمة بالجاهلية.
Àwọn mùsàmá tó bá rí pé mùsàmá tó mùsùlùmí society, àwọn mùsùlùmí nì, àwùjọ àwọn mùsùlùmí nì, àmọ́ wọ́n ń hùwà jàìlíyà, sọ̀ká lọ sí ìjọba lé wọn lórí.
Now interfere ló ń bì ó lè má yẹ lómi. Wọ́n ka tíra kan kàfá kan ní Abdul Maududi náà, àwọn Ikhwan Muslimun ni, torí ọ̀rọ̀ tó ń bá bọ̀ pé àwọn tó ń gbé sàlàfíà, tó ń bí sàlàfíà gangan, àwọn Ikhwan Muslimun. Irọ́ sì ni, ìsọkúsọ nìyẹn. Àwọn Ikhwan Muslimun gan náà pé kò ń ṣe àwọn làwọn gbé sàlàfíà, àwọn ni wọ́n rù. Now wọ́n wá ń ka tíra, ẹ̀tún ka tíra ẹ̀ tún rí kà alladhi biha hukmun ala al-mujtama'at al-islamiyya, èyí tó yẹ kó fẹ́ gbé ìdájọ́ lórí àwùjọ mùsùlùmí, àwùjọ mùsùlùmí. Wọ́n tún wá rí tú wọn náà ni ẹ́ wọ́n tún rí túmọ̀. Èyí tí sì wà ń bẹ̀ ni pé alladhi pé àáfàá yìí òun ló gbé masala hakimiyya wá wípé inal hukmu illa lillah, tá bá ń tọ àwọn àti pé nínú tawhid dẹ́yìn gbọ́dọ̀ gbọ́yé, ó gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ní hakimu. So látara bẹ́ẹ̀ hakama ló wà ń bẹ́ o, wọ́n ní hukmun hakama Ala al-mujtama'at al-islamiyya bil jahiliya. Látara bẹ́ẹ̀ ló fi ní gbogbo ìjọba ìlú Islam jahili ni wọ́n practice, torí pé wọ́n gba tawhid hakimiyya gbọ́. Eléyìí náà ni Sayyid Qutb náà sọ tẹ́kẹ́ àwọn afá súnà, afá sálàfí, wọn kò fún pé ìsọkúsọ ni eléyìí jẹ́ àkọ́kọ́. So ẹ̀ka tíra ẹ̀ túrí ká sẹ́yìn tẹ́ fẹ́ mú yàn wọnú odò, tẹ́ mú wọ tẹ́ mú mi náà nì tẹ́kẹ́ ẹ̀yin gán fúnra yín ẹ̀ ti mú mi yó, ẹ̀ ti kọ́ mú mi yó dákú. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹ jẹ́ fún ilẹ̀ kejì tẹ́ fi mọ̀ pé àbá kò sí nǹkan lẹ̀. Ọ̀rọ̀ hadith, ìmọ̀ hadith, wọ́n tún tẹnu bọ̀. Àwọn kọ́ ni ẹ gbàgbé títí wa ma udifa linnabi al-marfu'u wa ma litabi wal maqtu'u tí wọ́n rí tú tán ní hadith marfu' min aqsamil hadith ad-da'if, nínú àwọn aqsamil hadith ad-da'if ni hadith marfu'. Ìyẹn ni pé hadith tẹ́ pé tá a fi ti sọ́dà ma udifa ila nabi sallallahu alaihi wasallam, hadith tá a fi ti sọ́dà nabi wọn náà pè ní marfu' o. Wọ́n ní gbogbo hadith tá a fi ti sọ́dà nabi báyìí da'if ni, nínú hadith da'if ni. Ìsọkúsọ lélẹ̀ tó ti yé, ìyẹn jẹ́ báwọn bọ́yí lè fi play àwọn àfọ́ ní hadith tó máa gbọ́ wọn kàn máa rẹ́yìn nígbà kí ni wórówóró tẹ́lẹ̀ ń sọ báyìí. Àwọn àfáà yìí ti sọ pé man takallama fi ghayri fannihi ata bil ajaib, man takallama fi ghayri fannihi ata bil ajaib. Ẹnikẹ́ni tó bá tẹnubọ ní tí ò kí ń ṣe fíìdì rẹ̀, ìsọkúsọ ni ó mọ̀ sọ, oríṣiríṣi ni ó mọ̀ mú wá. Ẹ ti gbọ́ ẹni tí wọ́n ti sọ ẹni tí wọ́n mọ̀ nípa ẹ̀. Ẹ̀kànká tí rà pé àwọn ní súná yìí mo fẹ́ mú wọn. Imam Bukhari gan, ọ̀rọ̀ Imam Bukhari ni o, láàrin òun àti àfáà kan ẹni dárúkọ rẹ̀, n fẹ́ kán dárúkọ rẹ̀ kí n ṣe wá kọ̀ rẹ̀ tí wọn pé ẹ nímọ̀ ń pa kínní, ẹ nímọ̀ níbi lúgà ń sìn, ẹ mọ̀ tíra kà Qawaidul Imla kò yé yín, ẹ rí kà dáadáa. Àwọn kọ́nu ẹ kejì níbi ọ̀rọ̀ mustalah hadith, ẹ ti ẹ̀mọ̀ kankan bẹ̀ kankan. Ẹ jẹ́ ń fún yín lẹ́rìí tó pọ̀ ní o, ẹ jẹ́ ń mú kan wá nínú ẹ̀ náà, ẹgbọ́n tí wọ́n wí.
Ó ní gbogbo ẹni tí òun lọ síbi pé gbogbo ẹgbẹ́ àgbẹ̀gbẹ̀ Kùránì màkúlùkù ní ọ̀pẹ̀ kẹfìrí.
وكان البخاري في نظر الذهبي
Lọ́dọ̀ Zàbí.
Ṣé ń gbọ́? Wọ́n ní Imam Bukhari lọ́dọ̀ Zahali, ẹ máa gbọ́ o, lọ́dọ̀ Zahali kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú àfáà tó bá Imam Bukhari, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Zahali kò sí. Ìwà sọ orúkọ ẹ̀sẹ̀ ń jẹ́ kán lọ tún síráwù dáadáa.
Tó ń wo Bukhari.
وأكثر علماء نيسابور في ذلك
Gbogbo àwọn àfáà lu Nìsàbúrù lásìkò ìgbà náà.
مطرودا.
Wọ́n lè.
ومضلا.
Aláì asọ̀yìn.
منحرفا في العقيدة.
Munharifan fil àkìdá, àkìdá rẹ̀ yẹ kò sí lójú ọ̀nà.
ووصل الانزجار والنفور
Wọ́n wá bẹ̀rẹ̀ sí í jágbe mẹ́rin, wọ́n sì lé.
إلى حد لم يمكنه البقاء في نيسابور.
Ìdí tó fi kúrò nílùú Nìsàbúrù ni.
فرحل عنها.
Ló fi jáde kúrò mẹ́.
وقال بعض
Àwọn míì ní
إنهم أبعدوه عن نيسابور.
Àwọn míì ní kì í ṣe pé lẹ́nu fún wọn tó fi jáde, wọ́n dì í dìlé ni.
وتفرق عنه كل تلامذته.
Sọ gbogbo àwọn ọmọ kéwẹ̀ bá fọ́nká.
وأصحابه.
Àwọn sàábẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ kálukú.
عدا مسلم وأحمد بن مسلمة.
Àti Muslim. Muslim tí sọ ihò Muslim tẹ̀lé, òun ló tẹ̀lé.
حياكم الله.
Kà.
وقد إنهم أبعدوه عن نيسابور وتفرق عنه كل تلامذته وأصحابه.
Tọ̀tọ̀ gbọ́kàlù.
عدا مسلم.
Tó yàtọ̀ sí Muslim.
وأحمد بن مسلمة.
Àti Ahmad bin Muslima.
Ẹ̀túgbélé náà, àkọ́kọ́ wọ́n ní Zahali àti correct wọ́n bẹ̀yẹn o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo àwọn èèyàn wọ́n sá fún Ìmáàmù Bukhari àyàfà àwọn méjì, Muslim àti Ahmad ibn Muslima. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ náà àfáà? Ẹ gbé tírà síwájú, ẹ tún rí orúkọ àfáà pè. Kí ló ń jẹ́ Muslima? A sọ ẹni tó orúkọ tó wà ń bẹ̀, kódà ń bẹ nù Fathul Bari àfáà wa Ibn Hajar náà.
Àwọn méjì wọn tẹ̀lé.
وفروا منه.
Wọ́n wá sá.
كفرارهم من النار.
Gbogbo àwọn ọmọdé yẹn sá gẹ́gẹ́ bí yàtọ̀ sáwọn méjì tó ṣẹ́kù yìí, gbogbo àwọn yòókù sá ni bí ìgbà tí ẹ̀rí iná tó ń sá.
كي لا يمسهم لهيب الانزجار.
وغضب الناس.
Ẹ̀ wá lọ gbogbo èyí ni.
Tọ́ ìtafẹ́ ló ń bẹ̀, ó ní Ìmámù Zahali. Bí i wà tuntun play, inshallah, tá gbọ́ dáadáa. Tí a ló ń jẹ́ Ìmámù Zahali? Kò sẹ́ni tó ń jẹ́ Ìmámù Zahali náà àfáà ní hadith, àbí ẹni tó jẹ́ mu'asiru, ẹni tó bá Ìmámù Bukhari ló gbà. Ìmámù Zuhuli ni, Zuhuli az-Zuhuli. Níbòmíì wọ́n ní Ìmámù Zuhaili, bẹ́ẹ̀ Wahba Zuhaili ti ara Mísírọ̀. Ìmámù Zuhuli, Muhammad ibn Yahya az-Zuhuli lórúkọ wọn, kò ń ṣe ẹ̀kan tí àtẹnubọ ní tẹ́ ní wọn parẹ̀. Ìmámù Zuhuli náà ń pè Zuhuli, kò ń ṣe Zahali, kò lẹ́yìn ṣe Zuhaili, ó ti yé. So Zuhuli náà ọkọ̀ nù. Ẹ̀kejì yìí náà, àwọn tẹ́ pé ókè wọ́n ní tíra tán kà, tíra tí wọ́n tún morúkọ rẹ̀ ní o, wọ́n àmórúkọ ẹ̀ka o. Alhamdulillah, àfáwà Kutubi wọ́n ti pọ̀n sákèsì lórí ẹ̀ pé nígbà tí wọ́n kó tíra wọn ní tíra síírù, síírù àbí síírù àlámì nùbàlá. Kò dẹ̀ sí tíra kàtà gbé nípa ní síírù àlámì nùbàlá àbí síírù àlámì nùbàlá. Síyárù jámù sírọ̀, síyárù, síyárù ó gba fatia, jámù sírọ̀ ni tó ti yé. So síyárù àlámì nùbàlá, síyárù àlámì nùbàlá ní ìtàn yìí wà. Síyárù àlámì nùbàlá ó ní ìtàn yìí wà. So ìtàn láàrin Imamu Yahya, Muhammad bin Yahya az-Zuhli àti Imam Bukhari tó ti yé. Tọ́ àwọn méjì tán dárúkọ yìí, Muslim, Imam Muslim àti ẹni kejì tán wọ́n pè ní Ahmad ibn Muslima. Kò yẹ Muslima o, Sálámà ní bẹ́ẹ̀bẹ́ o. Ẹ̀rẹ́kùn ẹ̀wò ẹgbọ́n ṣe afá, subhanallah, Sálámà ní bẹ́ẹ̀bẹ́, Sálámà, Ahmad ibn Sálámà ní bẹ́ẹ̀bẹ́ o, wọ́n ní Muslima. Tó ìyẹn náà báwọn tó ẹ̀kàn sí àti ẹni dojú tara yìí ni, wallahi ẹni dojú tara yìí, aina ma kuntum, ẹ ṣáà àti ẹni dojú tara yìí ni. So ìyẹn náà báwọn. So wọ́n wá tó àtẹnubọ kí sọ kan, kí sọ yìí máa sọ̀rọ̀ yìí níwọ̀nba lórí ẹ̀ díẹ̀, torí pé wọ́n lẹ̀ mọ́mọ́ Bukhari, wọ́n sì mọ̀ pé àwọn àfáà súnà wọ́n ti yanjú eléyìí láti ayé kíní o, láti ayé ẹ̀gbọ́n tí wọ́n wí nípa Imam Bukhari. Wọ́n ní Imam Bukhari sọ pé alukur'ani makhluk, pé alukur'ani o ẹ̀dá bíi tọ́lọ̀ ní. Ẹgbọ́n tí wọ́n wí.
البخاري خلافا لأكثر متكلمي عصره.
Bukhari, Imam Bukhari ni khilafan likasiri almutakallimina fi asri, lásìkò ẹ̀ ó yapa pẹ̀lú àwọn onítò ìdídáwò.
يقول بأن لفظ القرآن
Òun sọ wípé lafzu al-Qur'ani Ìbọ́lọ̀ ń dà ní.
مخلوق.
Ṣe ń gbọ́? Wọ́n ní pé Imam Bukhari sọ pé lafzul Qur'an makhluqun, àwọn náà sì ń sọ ó ti yé. Wọ́n kà ní tíra ní àwọn wàá ṣàlàyé lafzul Bukhari makhluq náà.
Irú èèyàn bẹ́ẹ̀ ni o.
ولما ورد مدينة نيسابور
Nígbà tó wọ ìlú tó ń pè ní Naisabur,
أفتى الذهلي
ó bá lọ bá Zahali.
Ṣe tún gbọ́? Zahali ta sọ lẹ́ẹ̀kan, after Zahali, Zahali, Zuhaili, níbo bí wọ́n ní Zuhaili, gbàbí wọ́n ní Zahali, wọ́n ti ní Zuhaili. Ẹ̀wọ̀n gbọ́ o, Imamu Zuhuli, Zuhuli ni, kì í ṣe Zahali, kì í ṣe Zuhaili náà.
الذي تقلد منصب الإفتاء والإمامة بنيسابور.
Tó já sí pé òun ló wà ní mufuti Naisabur jọ náà.
قائلا
Ó wá ń sọ fún yín pé
ومن ذهب بعد مجلسنا
ẹni tó bá ìyẹn pé Zuhaili sọ fún yín pé
Ṣe ń gbọ́? Zuhaili tẹ́lẹ̀, Zahali kí náà pẹ̀lẹ́ kan, Zahali ó ti di Zuhaili báyìí. Ẹ tún gbọ́.
Pé Zuhaili sọ fún yín pé ẹni tó bá dìde lórí ìjókòó tá a jókòó yìí.
Ẹ ti gbọ́. Zuhaili.
إلى محمد بن إسماعيل
Tó bá wá lọ bá Buhari,
فاتهموه.
Ẹ irú ẹni bẹ́ẹ̀, ẹ fura sí irú ẹni tó bá lọ bá Buhari bẹ́ẹ̀.
فإنه لا يحضر مجلسه إلا من كان على مثل مذهبه.
Ẹnìkan ò ní lọ jókòó sí ìjókòó bí tó bá wà àfi ìjókòó ẹ̀.
ذهب أحمد
Ká
ومن ذهب بعد مجلسنا هذا
تحته خط أحمر.
Tahtahu khattun ahmar.
Ìlà red line ẹ̀fẹ̀ sábẹ́ ẹ̀ bẹ́ẹ̀.
ومن ذهب بعد مجلسنا هذا إلى محمد بن إسماعيل البخاري
Tó bá lọ sọ́dọ̀, tó bá dìde lọ́dọ̀ àfáà Záàlì, tó bá lọ jókòó
Tẹ́ tuntun gbọ́ Zahali.
lọ́dọ̀
Eléyìí sí pé ọ̀rọ̀ mistake o, wọ́n mọ́ ni.
Bukhari,
Wọ́n mọ́.
Ẹ fura sẹ́ni náà.
فإنه لا يحضر مجلسه
Torí bí ẹnìkan ò ní lọ síbi ìjókòó rẹ̀
إلا من كان على مثل مذهبه.
Àfẹni tó bá lórí mọ́sálásí bí tóun náà wà.
ذهب أحمد بن حنبل إلى تكفير من يقول بخلق القرآن.
Ìyẹn ọgbọ́n túmọ̀ bí kólíkì bí kálíkì kò mọ̀ ní tí ó pè gan. Tọ́ ṣẹ́rí nísìnyí àfa àtẹfẹ́ kóòtì ẹ̀kàn ẹ̀yìn kàn mú tíra ṣẹ́kàn pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ kàn ṣe dá sí ẹ̀kàn dá sọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀kàn pé ẹ lè jọ lọ free. Ẹ́ àfa ọ̀rọ̀ ẹ̀sìn kọjá gbogbo pé ẹ̀yìn jókòó lágége ó kàn ń sọ̀rọ̀ ẹ mú mi yó ẹ kìíní kan ẹ̀yin gan ẹ ti mú mi yó àfa kódà ẹ ti mú ẹ kódà in tó kù ni pé kí wọ́n ṣe ẹ Ọlọ́run má jẹ́ ní cardiac arrest ni. Tọ́yì ìmáàmù Zuhuli náà ń pè ní Zuhaili, òun náà tún pè ní Zahali, ẹ̀rí yẹn pè àkọ́kọ́ nù. Ẹ kejì ni pé ìtàn tẹ́ mẹ́nubà yìí pé in tí ń bẹ láàrin ìmáàmù Zuhuli àti ìmáàmù Bukhari tán fi lé ìmáàmù Bukhari kò ní Naisabur, wọn tẹ́ mẹ́nubà yẹ ẹ̀ nímọ̀ ń pa rẹ̀ ẹ̀ mọ́ kán pa ẹ̀ ṣẹ́gbọ́ ẹ̀ mọ́ kán pa ẹ̀ ẹ jẹ́ wọn láyé níwọ̀ba ẹ lọ ka tírà àfáà wa al-Imam al-Dhahabi, al-Imam al-Dhahabi tíra tẹ́ ṣìkóòtì tẹ́ ń pè ní síyírù síyárù ni wọ́n ti correct yín, Siyar A'lami Nubala ìbẹ̀nu Siyar A'lami Nubala ìbẹ̀nu Muqaddima Fathul Bari ti àfáwà Ibn Hajar al-Asqalani. Ìtàn yìí nígbà tí Imam Bukhari gbogbo ara ilé gbà pé Imam Bukhari á àgbàfà ni. Ìgbà tí Imam Bukhari máa dé tó máa dé ìlú Naisabur, wọ́n tí Imam Zuhli Yahya Muhammad ibn Yahya Zuhli àgbàfà ni, ẹmọ yìí kan àgbàfà ni nílùú Naisabur tó ti yé. So wá sí agbọ́n pa Imam Zuhli pé àgbàfà ni, ẹgbọ́n tó sọ nínú Siyar A'lami Nubala àtàfà Imam Zahabi tí wọ́n kọ, wọ́n ní Imam Muhammad ibn Yahya Zuhli ó wá ń sọ pé idhahabu ila hadha ar-rajul as-salih, ẹ lọ sọ́dọ̀ arákùnrin ẹni eré tó ń bọ̀ yìí, fasma'u minhu, ẹ lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀. Tó nígbà náà wọ́n máa ń ṣe sàmọ́lù hadith ni, wọ́n ti lọ gbọ́ hadith wọ́n ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ nìyẹn, pé ẹ lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀. Tọ́ ìgbà tí Imam Bukhari dé Naisabur, gbogbo àwọn èèyàn gbà lọ́wọ́ tọwọ́ tẹsẹ̀, ó wá di pé hálíkọ̀ Imam Zuhuli ó wá ń fà ó ń fà. Ẹ lọ kàrọ̀ tá à ń sọ, ẹ lọ kàrọ̀ Siyar A'lami Nubala, Siyar A'lami Nubala, hálíkọ̀ wọn ń fà ó ń fà díẹ̀díẹ̀. Ah, kí láà ṣẹlẹ̀? Ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ni, ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ni ló bá di pé àwọn kan sọ pé Imam Bukhari yẹn gan òun gan sọ pé Al-Qur'an makhluk, táwọn àṣáírà tápàrà sọ, táwọn àṣáírà tí mùdírù ń fira wọn tì sí, in tí wọ́n sọ nìyẹn o, in táwọn àṣáírà ń sọ ó nìyẹn wípé Al-Qur'an makhluk, pé Al-Qur'ani ẹ̀dá bíi tiwa náà ni, kì í ṣọ̀rọ̀ Ọlọ́run. Mùdírù náà sọ o, ẹ̀ pé wọ́n wẹ́nu kúnra ni, wọ́n wẹ́nu kúnra. So in tí mùdírù ń sọ nítorí pé àwa àṣáírà ń play rẹ̀, ń play rẹ̀, a sì kó pópó bo tán sọ, then a sì wá sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn míì tí ó fi tako tí wọ́n sọ yìí náà ní ìjókòó yìí insha Allah. Tọ́yì àwọn àṣáírà, àwọn Mu'tazila, Maturidiyya, àwọn ni wọ́n sọ̀rọ̀ ọ̀bá wọn. Kódà àwọn tó wá lágbára jù àwọn Jahmiyya, àwọn ìlànà afá kàfàrà Imam Ahmad tí wọ́n kó tilẹ̀ kan, wọ́n kàfàrà wọn pé ẹsẹ̀ pé Al-Qur'an kì í ṣọ̀rọ̀ Ọlọ́run, makhluk ẹ̀dá bíi tiwa náà lòun náà. Ìyẹn túmọ̀ sí pé Al-Qur'an náà òun náà kí ni o, ó lè wà jẹ́ náà àbí kó wọná, òun náà ó kú. Ìtumọ̀ ẹni Àbíkẹ́ ẹni ọlọ́yẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mùdírù mukais wallahi tí wáyé pé torí pé ayẹka fún wọn ní al-udhr, ó ti yẹn sì pé tàwílì ni wọn mọ tí wọ́n ń sọ ni, wallahi ó yẹ ká pé mùdírù kèfèrí ni. Wọ́n táwọn oníkan kèfèrí tó pé wọn mọ tí wọ́n ń sọ, wallahi wọn mọ tí wọ́n ń sọ, wọ́n kàn ń tẹnubọ, wọ́n ń tẹnubọ ibi tí wọ́n ní mọ̀ ń parẹ́ ni, wallahi wallahi fáírọ̀sì ni wọ́n nínú ẹ̀sìn, wallahi. Ẹnìkan ní it's a coronavirus, sincerely virus ni wọ́n. Àtàwọn ní corona àti restricted nìyẹn, Ọlọ́run ló mọ virus ń bẹ lára wọn, ó ti yẹn sì, wallahi Ọlọ́run mọ virus ń bẹ lára wọn. Tọ́ wọ́n sọ wọ́n pé Imam Bukhari náà sọ kíníkan kíníkan, Imam Muhammad ibn Yahya Zuhli Náà wá ní tọ̀, ẹnikẹ́ni tó bá ń sọ pé Al-Qur'an makhluk kò gbọdọ̀ wá sí ìjòkó wa ti bí pèjẹ́, ẹnikẹ́ni kò gbọdọ̀ lọ sí alikọ̀ Bukhari mọ́. Láwọn kan bá lọ sí alikọ̀ mọ́ Bukhari láti fi dán mọ́ Bukhari wò pé ẹ̀dá kílẹ̀ ní sàn lórí ọ̀rọ̀ Al-Qur'an makhluk, ṣé Al-Qur'an makhluk ni? Ìyẹn pé ẹ̀dá bíi tiwa ní àbí kìí ṣe makhluk? Mọ́ Bukhari ò tẹ̀ dá lóhùn. Ó sì bẹ̀rẹ̀ ẹlẹ́kejì, Imam Bukhari ò dá lóhùn. Ó bẹ̀rẹ̀ kẹta, Imam Bukhari wa sọ fẹ́ gbọ́, Al-Qur'an kalamullah, Al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni, laysa bi makhluk, kìí ṣe ẹ̀dá, kìí ṣe ẹ̀dá. Àmọ́ af'alul ibadi makhluq, in táwa ń ṣe, gbogbo ìṣesí àwa àti gbogbo tá ń ṣe ní makhluk. Ẹ jẹ́ ń fẹ̀rí ẹ̀ hàn yìí, torí wọ́n lè ní irọ́ ni wọ́n pa parọ́ mọ́ mùdírù. Tíra tí Imam Bukhari ṣe ni àwọn akótíra fún wọn ni o, àti tafsiri àti gbogbo ẹ̀. Tíra tí Imam Bukhari ṣe ni wọ́n pè ní Khaliqu Af'alil Ibad. Àwọn tàbí wọn kẹ́kẹ́ á rí pé yóò gbé ní kíní, but Khaliqu Af'alil Ibad yẹn pé àwùṣe sí àwọ̀ ẹ̀dá ní makhluq, kì í ṣe Al-Qur'an. Ẹwà gbọ́n tí wọ́n ní wà rọ́dù ala aljahamiya wa ashabi ta'til. Wọ́n fi ṣe rọ́dù fáwọn jahamiya láwọn tó sọ pé Al-Qur'an makhluk. Imam Bukhari ló ṣe o, Imam Bukhari ló ṣe tíra yìí tẹ́tìrì. Muhammad ibn Ismail al-Bukhari òun ló ṣe tíra yìí. Tọ́yì, ẹgbọ́n tí Imam Bukhari náà àdís tó mú wa ìdán kò ń ṣe kí wọ́n ti ń pè tíra Sahih Bukhari tẹ́ mọ̀ nìkan ni Imam Bukhari ṣe, kódà tíra rẹ̀ pọ̀. Ẹjẹ́ tí mú mi wà nínú àtúnjá tó tún ṣe ní Al-Adab Mufrad, tíra Imam Bukhari tó tún ṣe ní o táwọn ọmọ àkàrọ̀ náà nínú ẹ̀ insha Allah, Al-Adab Mufrad. Tayyib, Imam Bukhari àwọn amú àdísì wà pé ẹ fẹ́ gbọ́ Al-Qur'an kalamullah, Al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni, èmi ò sọ pé màkúlùkù ni o, ẹ má parọ́ mọ́ mi. Tí àwọn èèyàn sọ pé mùdíù náà wọ́n kàn rí tíra àwọn náà bá ń sọ. Tayyib, wọ́n mú ọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní qala Waqi'. Tayyib, oníkàmúwá. Tayyib, wọ́n ní wasu'ila Hafs ibn Ghiyath faqala fihi ma qala ibn Idris fi qatl Jahmiyya wa qala la a'rifu qawmun yaquluna Qur'anu al-Qur'an makhluq. Tayyib, ẹ jẹ́ ká mú èyí tí naam. Wa qala Malik ibn Anas, wọ́n ní Malik ọmọ Anas, Imam Maliki, Imam Dar al-Hijra, Imam Malik, Imam Bukhari ló ń sọ̀rọ̀ yìí ní tírà àwọn kálíkọ̀ alfáàlì ìbádò tọ́. Wọ́n ní Imam Malik sọ wípé Al-Qur'an kalamullah, Al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni. Táwọn náà bá fara mọ́ ni ṣé wọ́n kọ́ sínú tírà wọn? Wọ́n ní Al-Qur'an kalamullah. Wa qala Yazid ibn Harun, Yazid ibn Harun òun náà ní walladhi la ilaha illa huwa, mo fẹ́ tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ mo fi búra, ma hum illa zanadikọ̀, àwọn tó ń sọ pé Al-Qur'an makhluq zindiku ni wọ́n, kò kí èèyàn ni wọ́n, èèyàn pàrọ̀ ni wọ́n, aw qala mushrikun, àbí mushrikun ni wọ́n. Imam Bukhari òun náà kọ ọ̀rọ̀ yìí sínú kíní o, sínú tírà wọn. Kódà ẹ tún gbọ́ rọ́dù fáwọn mudir markaz, wọ́n ní wa qala Abdurrahman ibn Mahdi, àfáà Abdurrahman ibn Mahdi, àfáà Imam Bukhari gangan, ó ní Imam Abdurrahman ibn Mahdi sọ pé man za'ama, ẹni tó bá fi lè lérò anna Allaha lam yukallim Musa, ipe Ọlọ́run ò bá Musa sọ̀rọ̀ tí mùdírù sọ, hey, bombshell, ẹni tó bá fi lè ń za'ama tó ń lérò wípé Ọlọ́run ò bá Musa sọ̀rọ̀, torí àwọn sọ pé Ọlọ́run ò bá Musa sọ̀rọ̀ o, torí pé ọ̀rọ̀ tọ́lọ́run sọ kàlámù nafsi ni, ó fi sára ẹ̀mí, kì í ṣe pé ó bá a sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀mí ló bá a sọ, kì í ṣe pé ó bá a sọ̀rọ̀ bí harfin wà sọ́ọ̀tì, kò lóhùn, kò sí òun bẹ̀ pé èdè Ọlọ́run sọ, tàbá ní èdè Ọlọ́run sọ, èdè Ọlọ́run sọ, ní tó ń sọ. Tọ́yì, wọ́n ní ẹni tó wá fi lè sọ wípé Ọlọ́run ò bá Musa sọ̀rọ̀, fa innahu yustatab, pé a ní kó túbá níbi ọ̀rọ̀ tó sọ yìí. Máàmù kílẹ̀ àkọ́kọ́ náà, Mudiru Markaz, ẹ lọ túbá o níbi ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Fa innahu yustatab, a ní ó túbá. Fa in taba, tó bá túbá alhamdulillah, wa illa, tí ò bá túbá kutila, ó yẹ kán pa ni. Ẹlẹgbẹ́ yẹn náà pé àwọn wà bí àwọn tí wọ́n pààyàn eléyìí, kò sí mọ́ parí lọ́sọ̀, kò sí Muhammad ibn Abdul Wahhab lọ́sọ̀ eléyìí, Abdurrahman ibn Mahdi, Abdurrahman ibn Mahdi. Tọ́ Imam Bukhari wá tó mọ́ ọ̀rọ̀ tó kọ́ ọ́ ní qala Waqi', Imam Waqi' ó jẹ́ àfáà fún Imam Shafi'i.
Imam Shafi'i wọ́n kọrin kan ní ṣàkàwótú ila Waki'i su'a hifdhi fa arshadani ila tarkil ma'asi. Imam Waki' ó jẹ́ àáfàá fún Imam Shafi'i. Imam Waki' náà sọ wípé ar-Rafida sharru min al-Qadariyya. Ó náà Rafida, àwọn Ṣíà táwọn tún gbópọn, àwọn tó lágbára ju Qadariyya lọ. Wal Haruriyya, àwọn Khawarij, sharru minhuma, àwọn Khawarij tún lágbára ju àwọn méjì lọ. Wal Jahmiyya, Jahmiyya láwọn tó pé wọ́n ní al-Qur'ani makhluq, sharrun hadhihi al-asnaf, sharru hadhihi al-asnaf, àwọn tún burú gbogbo wọn lè lọ. Kí ló fà á? Torí pé àwọn sọ pé al-Qur'an makhluq, wa qad qala Allahu ta'ala, Ọlọ́run sì ní wa kallama Allahu Musa takliman, Ọlọ́run bá Musa sọ̀rọ̀. Ẹja kórọ́dù míì fún Mudir Markaz níbi àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ. Hadith kan bẹ tí Ìmáàmù Bukhari tí wọ́n kọ sínú tírà yìí wípé Ọlọ́run ọba á máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́yìn ó gbóhùn tí ó gbóhùn rẹ̀. Imam Bukhari fi rinlẹ̀ pé Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọlọ́run á sì máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a gbóhùn. Musa gbóhùn Ọlọ́run ọba, ó gbóhùn Ọlọ́run ọba náà, Ànábì náà gbóhùn Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, Ànábì Ibrahim gbóhùn Ọlọ́run ọba. Yes, gbogbo tó máa bá sọ̀rọ̀ náà níbi àwọn gbà bẹ́ẹ̀. Tẹ́yìn ò bá gbà bẹ́ẹ̀, in tí Abraham mú hadith tó sọ òun lásọ fún yustatab tá ẹ pé ìjọba Islam la wà ní o, àwọn olè ṣe yẹn o, torí pé àsún ìjọba Islam. Yustatab á ní o túbà wa ilà tó wà lóhùn ní túbà yuktal, ó yẹ kó pa ni. So ó yẹ ká pé ó yẹ ká kàfàrà Mudir Markaz, àwọn ẹwà kàfàrà yóò tún máa gbé káàkiri pé wọ́n ti ní kèfèrí ni mí o, wọ́n ní kó pa mí o, ẹgbàgbé tọ́. Qala Abdullah ibn Unais radiyallahu anhu, àfọwọ́ Abdullah ibn Unais kọ́lọ̀ bá yẹn sọ ní sami'tu nabiyya, ó ní mo gbọ́ tá ànábì sọ wípé yakul, ànábì sọ wípé inna Allaha, dájọ́ Ọlọ́run ọba, yahshuru al-ibada yawm al-qiyamah, Ọlọ́run ó gbé àwọn èèyàn dìde lálẹ́ kìyàmà, fayunadihim, yóò wá máa pè wọ́n bí sawtin, oh, fayunadihim, yóò máa pè wọ́n bí sawtin, pẹ̀lú ohùn, yasma'uhu man ba'uda, ẹni tó wà ń jìnà yóò máa gbọ́, kama yasma'uhu man qaruba, gẹ́gẹ́ bí ẹni tẹ́kùn náà súnmọ́ yóò máa gbọ́. Anali Malik, Ọlọ́run máa sọ pé èmi lọ́ba tòní, èmi lọ́ba tọ́lá, èmi lọ́ba tàná, ana dayyan, èmi lọ́ba tí ó dájọ́ ní ọjọ́ gbèǹde. La yanbaghi li ahadin min ahli aljanna an yadkhula aljanna wa ahadin min ahli an-nar yatlubuhu bimadlama. Ibi tá fẹ́ ló mẹ́ni pé yunadihim bi sawtin, Ọlọ́run máa pè wọ́n pẹ̀lú ohùn, yasma'uhu man ba'uda, ẹni tí ń bẹ ń jìnà yóò máa gbọ́, kàmá yasma'uhu man qaruba, ẹni tí ń bẹ ń tòsí yóò máa gbọ́, bi sawtin, bi sawtin. Ọ̀tá ń sọ yìí kò sọ Bukhari o, khaliqu af'alil ibad, ẹ́ òun láti ń kà tá ní ṣe Imam Bukhari ní tẹ́yìn bá mọ̀. So Imam Bukhari kò sọ pé al-Qur'an makhluq, kò sọ pé al-Qur'an makhluq. So ẹ̀sìn yẹn ní méjì. Then kẹ́ lọ mọ̀ wípé Imam Bukhari àbá ó kọjá gbogbo tẹ́yìn sọ, ó kọjá gbogbo ìwíkúwí tẹ́yìn wí, torí pé á padà sọ àwọn ọ̀rọ̀ kan tó pé Imam Bukhari kìíní kan ẹ̀ sọ ìyẹn báwọn. So Imam Bukhari sọ pé al-Qur'an makhluq, ó sọ pé kí ni o, ó ní al-Qur'an kalamullah. Imam Bukhari ní al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni, laysa bi makhluq, kì í ṣe makhluq. Sọ̀rọ̀ yẹn tí ó wáyé láàrin Imam Zuhli tí Imam Bukhari, ọ̀rọ̀ ipé ẹni wá dé, àwọn ẹ̀yà ń dà, ẹ má lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. Kí ló fà tí Imam Muslim tó ń fi ní ara? Imam Muslim ó jẹ́ student fún Imam Zuhli tẹ́yìn pé ní Zahali, ó jẹ́ student fún Imam Zuhli, ó sì jẹ́ student fún Imam Bukhari. Ìgbà tí Imam Zuhli sọ pé ẹni tó bá sọ pé ẹ má tẹ̀lé Bukhari mọ́ o, Imam Muslim sì kó ní halikọ̀ yẹn, ó sì lọ sọ́dọ̀ Imam Bukhari, ó lọ sọ́dọ̀ Imam Bukhari pé ọ̀dọ̀ Imam Bukhari ń lọ, pé tó hàn pé òdodo ń bẹ lọ́wọ́ ẹ̀, kí n tó ẹ tẹ́ ló sọ ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Àwọn méjì àfáwà ni wọ́n, àfáà lè súnnà ni wọ́n, àti Imam Zuhli àti Imam Bukhari àti Imam Muslim, àfáwà ni gbogbo wọn. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ìdí ọ̀rọ̀, ẹ má dá sí mọ́, ẹ má dá sí. Tó ti yé, ẹ bá mọ ìdí ọ̀rọ̀, ẹ filẹ̀, ẹ má dá sí. Hadha laysa bi'ushiki fadruji, laysa hadha bi'ushiki fadruji, eléyìí ṣe fi di àwa ẹ mẹ́nu kó ń bẹ̀, ẹ mẹ́nu kó ń bẹ̀. Ẹ tún gbọ́rọ̀ míì tí wọ́n sọ nípa Imam Bukhari ká tó lọ sáwọn àwọn masailu míì. Wọ́n ní ẹ̀rọ àbọ̀ pé Imam Bukhari ó wá kó 600,000 hadith jọ, ó wá kó jọ. Bóò ló ṣe gbọ́? Ẹjẹ́ apin ní ọdún, ẹjẹ́ apin ní oṣù, Ẹja pín ní ọjọ́, ẹja pín ní hours, ẹja pín wákàtí. Aṣọ possible ẹgbọ́n tí wọ́n wí.
513, rọ́kùnú 513.
Wọ́n ní kan lọ wọ hadith 513 nínú Sahih Bukhari.
Ẹgbẹ́ ìrẹ̀ ní Abdullahi.
قال أخبرنا مالك مولى عمر بن عبيد عن أبي سلمة وعبد الرحمن عن عائشة زوج النبي
Lọ́dọ̀ Aisha, ìyàwó ànábì,
أنها قالت: كنت أنام بين يدي رسول الله صلى الله عليه
olú ipe òun a máa sùn níwájú ànábì ńjọ́ míì tó fẹ́ kí n lágbé láàrin òun àti kíbla òun ló wà láàrin.
Tó bá ti ráwọn ìbú kan bẹ́ẹ̀ máa yọ.
ورجلاي في قبلته.
Tó ń bá sọ kíbla tá ànábì dojúkọ ibi tó fẹ́ forí lílẹ̀ gan ibẹ̀ lẹ́sẹ̀ ń wà.
Ah, eléyìí kọ́ o.
فإذا سجد
Tánàbí bá wá fẹ́ forí tẹ́lẹ̀, kò síbi tó ti lè forí tẹ́lẹ̀. Ẹ́
غمزني.
Yóò wá fọwọ́ tọ́ owó ẹsẹ̀ ń báyìí.
Sorry, ẹ má bínú, kì í ṣe lè oh. Ẹ̀hẹ́n, mo ti rí, ẹ má bínú náà.
600,000, 16 years. 600 divided by 16, àdìsí mélòó ló ń kójọ lọ́dún?
Ó ní Imam Bukhari kí ó possible kí Imam Bukhari kó 600,000 hadith jọ for 16 years. Ẹ máa gbọ́.
Ẹ èmi àmọ́ ṣírò ní o. Àmọ́ nígbà tí n bá dé sálẹ̀, nígbà tá a bá bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀, tá a bẹ̀rẹ̀ sí fi nákìdù lè yùn ni. Kò sì sí ẹni tá a lè ṣe nákìdù rẹ̀.
Alhamdulillah. Ṣẹ́gbọ́n tán wí, kò sí ẹni tá a lè ṣe náà kò ní ẹni pé kò sẹ́ni tá a lè káńtà, kò sẹ́ni tá a lè kó ọ̀rọ̀ ẹ̀ padà sí lẹ́nu. Àtàwọn náà ń bẹnu ẹ̀ àbí wọ́n ṣe yàn àtọ̀ so kò sẹ́ni náà. So àwọn fẹ́ káńtà, àwọn fẹ́ dìbọ́ǹkì Imam Bukhari báyìí, no problem. Àwọn bẹ́ẹ̀ bá dìbọ́ǹkì Imam Bukhari, ẹ dìbọ́ǹkì bi ilmin wa hilm wa adab. Níta yìí máa ń sọ fún wa pé ha ẹ mọ yẹ lẹ́kọ̀ọ́ ẹ bẹ́ ṣe ń kọ́ àtàgbàlagbà ṣe Imam Bukhari wá ṣe gbé bàbá bàbá yín ẹ so ok, ẹ fẹ́ dìbọn Bukhari, no problem. Àmọ́ ẹ ṣí pẹ̀lú ìmọ̀, àmọ́ ẹ̀yin ẹ ṣí pẹ̀lú ìmọ̀ torí pé yín tẹ́ ń sọ gan ẹ̀yin kò mọ̀. Ó yá, ẹ máa gbọ́ o. Wọ́n ní
7,500.
Ó jẹ́ 37,500 lọ́dún. 37,500 divided by 365. Lọ́dún ẹ́ 102 hadith ló ní òòjọ́.
Ṣẹ̀kọ́ àyàn pariwo ha, ṣó possible kẹ́yàn kọ kó kọrọ àdísì báwọn lóòjọ́? Ọ̀yà, ó kù wákàtí.
Ẹ jẹ́ farabalẹ̀. Ẹ ní sùúrù. Ẹ ká ní sùúrù, ká farabalẹ̀. Ẹ ti pè 200 and kí ni?
100 and
102 hadith per day. So 102 hadith per day divided by 24 hours. Ọjà sí pé láàárín wákàtí kan, hadith mẹ́rin. Nínú wákàtí kan, ó gbọ́dọ̀ tọpa hadith mẹ́rin. Yóò béèrè sánàjẹ, yóò tọpa taniwọ tó gbà wá tani kìnìkan nínú wákàtí kan. So ìtumọ̀ ẹ̀ ní pé yóò ṣe bẹ́ẹ̀ 24 hours ló fi lè rí 102 yẹn. Lójúmọ́ pàdé.
Ṣe ń gbọ́ o? Ibi tí làákàyè tí wọ́n mọ̀ nù o.
Tó lọ́wọ́ wá ṣe yẹn láàrin wákàtí kan, níbi níbẹ̀ ló ti wọ pé ẹ ebe èèyàn rí ni, èèyàn kẹ́ni kan, ok, ẹni tó gbà lọ́wọ́ ẹ̀ kẹ́ni kan, èèyàn rí ni, ẹ ìwọ náà ọ̀dà òkúrọ́ ni wọ́n, mo yẹ lé ìtúlẹ̀, ìwọ yìí mọ̀nàfíkì ni, mo yẹ lé ìtúlẹ̀, eléyìí ìwọ olódodo ni. Láàrin wákàtí kan, ìtumọ̀ ẹ̀ ní pé 20 yípo 24 hours, kò ní í sùn, kò ní í jẹun.
Àgọ́ kò ní kírun.
Kò ní í kírun.
Ẹ̀yà ń pariwo.
Ramadan ó dé, kò ní í gbà á.
Tẹ́ ń gbọ́n tó ń sọ.
Kò níyàwó.
Bẹ̀tẹ̀ pé
Ẹ tó tiẹ̀ ti wá, kò múyàwó dání wá.
Tọ́ naam.
Ẹ
Tí a ti gbọ́ báyìí pé àṣọ possible 600,000 hadith kẹ́yìn sí lóhun kó jọ in 16 years? Ó lòdò ní ẹ̀ mọ́tẹ́ sọ, wallahi ẹ̀ mọ́tẹ́ sọ. Ok, tí yẹn bá takò làákà yín, tí làákà yín ò gbé, ọmọdé kan tí má rí fídíò rẹ̀ bí àtàfà ẹ̀ kí wọ́n ti ń pè táwọn àfábà rí wọ́n rí fídíò yẹn kábà hádìí ọmọ kìíní. Ọmọdé kan, ọmọ kékeré, lẹ́yìn pé ó há kútùbù síta, ọmọ kékeré ni o, ọmọ tí ó ti wọ bí I think 9 years old, ọmọ náà, ọmọ lọ́bọ́, lẹ́yìn pé ó há kútùbù síta yẹn ni pé àwọn tíra àwọn àfáà ní hadithi mẹ́fà: Sahih Bukhari, Sahih Muslim, Musnad Abu Dawud, Musnad An-Nasa'i, Sunan Nasa'i, Sunan Abu Dawud, Sunan Ibn Majah, Sunan Tirmidhi, mẹ́fẹ̀ẹ̀fà. Lẹ́yìn ìwà àtán, ó tún há àwọn míì, ó há àwọn súnánù míì, ó wá lọ há tíra bí 13 also, tíra tẹ́pẹ́ ẹyọ kan bí ìdì mẹ́rin márùn ni. Mo rántí gbà kan nígbà tá a fọwọ́ ní jamia àmàtà ṣe tá parí, ẹni tó jẹ́ junior mi gbà náà, àwa lọ àtravel pàtà dé, àwọn àṣẹ aljamu bayna sahihayn, bí káwọn èèyàn há hadith Sahih Bukhari àti Muslim, hadith Sahih Bukhari àti Muslim. Sàmọ́ hadith wọn Sahih Bukhari ẹ́ wípé èyí tí wọ́n repeat ó ń lọ bí like 7,000, èyí tí wọ́n repeat like 4,000, tí ó rí ní repetition 4,000. Tí Muslim òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó náà pọ̀. Ọmọ yìí, ẹni tí mo ń sọ yìí, kò ń sọ ọmọ Nàìjíríà, ọmọ Burkina Faso àbí nǹkan, ọmọ Burkina Faso ni. Wọ́n ní 40 days ni wọ́n fi ha àdìsí méjì, àdìsí Bukhari àti Muslim. 40 days ni wọ́n fi ha àdìsí sọ̀rọ̀ Bukhari àti Muslim. Bọ́lọ̀ ń fẹ́ ẹni yìí, ó ha ní within 21 days. Wallahi, within 21 days ló fi ha, ó sì parí gbogbo ẹ̀ 21 days. Ẹ wo àdìsí tó bá 21 days yìí, kì í ṣe àdìsí 10,000 o. So ó wá ń takò làákà yìí pé èèyàn ha nígbà tí pé làákà yìí ti ń kúrú ibi tó mọ̀ nìyẹn, Agége ló mọ̀, so kò jáde kó lágége. Go out from your comfort zone, from that zone, from that four corner of Agége. Ẹ mọ̀ pé àbá àwọn tí ń jìnnà. Ọmọ tá à ń sọ yìí, yàtọ̀ sí kútùbù síta tó tún há àwọn mímọ̀ tó ń lọ bí 13, ó tún há àwọn tíra míì, thousands of ahadith ló há. Ó wá ń takò lákàyè pé Imam Bukhari ìfẹ́ gbọ́ kí sọ̀kan bẹ tí al-Imam al-Khatib Baghdadi táwọn náà kó tí ń gbà kan tó kọ sínú tírà rẹ̀ pé ńgbà tí wọ́n fẹ́ ṣe imtihan, wọ́n fẹ́ ṣe exam fún Imam Bukhari, wọ́n fẹ́ tẹ̀sí pé ah, wọ́n ti mọ́ sọ pé ah, ó hà nǹkan, ó hà nǹkan, tíra ìdá tíra al-Adab Mufrad, pé ah, Imam Bukhari hà nǹkan, ó hà nǹkan, ẹjẹ́ àtẹ́sí ẹ̀ wò, ṣé lóòótọ́ ló hà àbí ò hà. Wọ́n sì mú 100 hadith. Hadith mélòó? 100 hadith wọ́n mú wá tó àwọn fẹ́ tẹ̀sí Imam Bukhari. Àwọn àpìyàn mẹ́wàá lẹ̀ nígbà tó ń pẹ́ Imam Jabalul Hifz, àpáta kí ẹ̀ ha nǹkan ni, kò sí tí ò lè ha. Bẹ́ẹ̀ náà ní Ibn Taymiyyah, àfà kò sí tí magnet ni, magnet. So tí làkàyè tí yín ò bá gbé kẹwọn pé àfà ibi tí ìmọ̀ tí mọ̀nù, ibi tí ìmọ̀ tí tó mọ̀ nìyẹn. Àrọ́tà shay'an, nǹkan nǹkan wọ́n mọ̀, wà ghabat anka ashiya'u, àìmọye nǹkan ló mọ̀. So ní táyà tẹ́yìn ò mọ̀ ní pé àwọn àtakò látàyè pé ṣé kò ní kírun ni, ní wákàtí kan yóò máa kọ àdísì mẹ́rin, yóò sì wá àwọn tó ń gbà wá, elé dàífù, elé kìíní kan, elé síkọ̀, elé so ní ó wà takò lákà yìí. Ìbẹ́ ẹnìkan lásọ yìí, eléyìí mú kò kí wọ́n sọ fún mi o, junior mi ló jẹ́, junior mi òun ló jẹ́. 21 days, wallahi, 21 days ló fi hàn Sahih Bukhari àti Muslim nínú jamia wa, nínú jamia, 21 days, 21 days. So ìyẹn takò láàkà yìí, tẹ́ ẹ̀ bá mọ̀ àbá ẹ lè jókòó jẹ́ jẹ̀bí òun lẹ hán bẹ̀kù ní àti Kùránì náà ẹ̀rí ká wọ́n yìí challenge pé ẹ̀ka àyà sóra mẹ́fà nínú Kùránì, ẹ má tú o, ẹ má tafsiri ẹ kà ká sóra mẹ́fà bí tawali kẹka tẹ́lẹ̀ àwọn tẹ́ ní kọsẹ̀ á fi hàn yín sìn wàtàrà kúkà kọ́ ìmọ̀ tẹ́ kíní kan tẹ́ ẹ̀rí ká á kọ́ ẹ̀ tí ń bí yẹn náà. Tọ́ Ìmáàmù Ahmad ibn Adi òun ló kọ ọ̀rọ̀ yìí. Ó ní sami'tu iddata mashayikh, mo gbọ́ ọ̀gọ̀rọ̀ náà àwọn àfáà, yahkuna anna Muhammad ibn Ismail, wọ́n sọ ìtàn fún pé Muhammad ibn Ismail, Imam Bukhari, qadima Baghdad, ó wá sí Baghdad, fasami'a bí ashab al-hadith fajtama'u, àwọn tó jẹ́ àfáà ní Baghdad wọ́n kójọ pé ah, kíni kíni ìwọ wọ́n ní wọ́n hàn kan, ó yà á tẹ̀sí ẹ̀.
Fa'amidu ila mi'ati hadithin, wọ́n bá mú 100 hadith, ọ̀rọ̀ igun kíkà sọ́tì ẹ̀, 100 hadith, wọ́n wá pèèyàn 10, wọ́n wá fún ẹnìkan ní hadith mẹ́wàá mẹ́wàá mẹ́wàá, hadith mẹ́wàá mẹ́wàá yìí wọ́n wá yọ fún àpẹẹrẹ hadith náà àwọn níbi niyat, hadith kan nìyẹn o, bẹ́ẹ̀ wà lọ 10, wọ́n wá mú sanadi rẹ̀, ìyẹn ni pé àwọn tó gbà wá fún àpẹẹrẹ hadith náà àwọn níbi niyat látọ̀dọ̀ ká sọ pé ẹni Abdullahi ibn Zubair al-Humaydi, látọ̀dọ̀ Yahya ibn Sa'id al-Ansari, látọ̀dọ̀ Muhammad ibn Ibrahim at-Taymi, látọ̀dọ̀ Alqama ibn Waqqas al-Laythi, then látọ̀dọ̀ Umar ibn Khattab. Just mú kà mú díẹ̀ wá nìyẹn o. Ìnámọ̀dà amal bin yat, hadith náà amal bin yat, pé kàkà mú èèyàn bí márùn wá. So wọ́n wá mú bí sanadi yẹn, wọ́n wá dàpọ̀ mọ́ra wọn. Orú sanadi yẹn wọ́n wá lọ mú, wọ́n lọ fi sí hadisi ẹlẹ́ẹ̀kẹwàá, wọ́n mú hadisi ẹlẹ́ẹ̀kẹsàn, wọ́n mú sanadi rẹ̀, wọ́n lọ fi sí hadisi number 20, wọ́n wá dàrú, wọ́n dàrú bẹ́ẹ̀. Wọ́n máa ń pè Imam Bukhari náà bá ní tọ́ ọ̀yá, wọ́n máa ka hadisi aláàkọ́ fún ló bá ní láàrífù ìmọ̀. Fama zala yulqa alayhi wahidan ba'da wahid hatta furida min asharati. Wọ́n mú ẹ̀kọ̀kan wá, hadisi kọ̀ọ̀kan wọ́n kà fún, tó wá sí ń kà fún báyìí ó ní láàrífù ìmọ̀ ìmẹ́lẹ̀ yìí, ìmọ̀rú hadisi báyìí. Wọ́n ti kẹ́lẹ́ fún ìmọ̀rú eléyìí. Wa yaquluna ar-rajul fahim. Nígbà tó wọ́n kà tán tó eléka mẹ́wàá tiẹ̀ tán, eléka mẹ́wàá tiẹ̀ tán, ó ní mi ìmẹ́lẹ̀, mi ìmẹ́lẹ̀ láàrífù, mi ìmẹ́lẹ̀. Tí ẹni kẹ́ wọ́n fọ́ ka hadisi 100 lórí ìdúró. Ah, àwọn ni tọ́, ó dà pé ar-rajul fahim, ó ti gbọ́n tán sọ yìí, ó ti mọ àyínìke wa, ó ti mọ̀ pé ayí fóun ni. Imam Bukhari bá bẹ̀rẹ̀, faqala, Imam Bukhari bá ní tọ́, ṣe rí hadith, falamma alima Bukhari annahum qad fariqu, mọ̀tọ́ ní pé Bukhari, I mean, wọ́n ti oníkálùkù sọ tiẹ̀ tán. Imam Bukhari tọ́, iltafata ila al-awwal minhum. Imam Bukhari wá tọ́ ìwà àkọ́kọ́, al-hadithu al-awwal, amma hadithuka al-awwal, hadith alákọ̀ọ́kọ́ tó kà, fahuwa kadha, bó ṣe rí ni o, sanadi rẹ̀ ni. Wa hadithuka thani, hadith ẹlẹ́ẹ̀kejì tó kà, bó ṣe rí ni. Hadith ẹlẹ́ẹ̀kẹta tó kà, bó ṣe rí ni. Ẹlẹ́ẹ̀kẹrin bó ṣe rí ni, tó fi jẹ́lẹ̀kẹwàá. Ó wá mẹ́lẹ̀kejì, hadith alákọ̀ọ́sọ́ wọn náà kà, bó ṣe rí ni. Ẹlẹ́ẹ̀kejì tó kà, bó ṣe rí ni. Ẹlẹ́ẹ̀kẹta tó kà, bó ṣe rí ni. Subhanallah, wallahi, hada jabal, jabal, bóyá àwọn àmàlábà jabal, òkè òkè gbèmí, òkè ní àbá. Wàrọ́dà mutuna al-ahadith kulliha ila asanidiha. Àwọn mutún nìyẹn, àwọn àdísì yẹn ó wá ṣẹ̀ṣẹ̀ tó lórí lórí. So ilé tó takò lákàyìn pé 600,000 hadith, báwo ló ṣe lè ha lọ́dún, ní oṣù, ní kìíní kan lọ́jọ́, 102 hadith ní ó máa kà lójúmọ́, ní wákàtí kan yóò máa ka hadith mẹ́rin, ṣó rọrùn? Kò ní kírun, kò ní gbàwẹ̀, kò ní ṣe kinní kan. Bí làákàyè tí ń ṣe mọ́nu o, ló ti yé. Fasiru fil ardi, ẹ jáde, tàbájáde síta, ẹ kó láyé ge, ẹ mọ̀ pé àfáà, wallahi ayatullahi kufur, ayatullah kufur. Àwọn àmì Ọlọ́run, àfáà, ó kọ̀ kí ń ṣàmì Ọlọ́run ní Sufi yẹn o. Àwọn àmì Ọlọ́run, àfáà, wọ́n pọ̀ ń ta, wallahi wọ́n pọ̀ ń ta. Sọ ibi tí màá mọ̀ nù tó ti yé ń sìn sọ, ẹ dúró níbi tí ìmọ̀ yín bá mọ. Tọ́, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé mo fẹ́ kí ka sáyé yẹn náà nínú àwọn sọkúsọ wọn tó ti yé. Tọ́, nínú ẹ̀ òun ni, ok, àwọn àfáà ti sọ eléyìí tán ní àṣùbà àrùbá wọn náà kí mo ti ẹ̀ àṣùbà di mẹ́rin tẹ́fọ̀n pé tọ́, àwọn àfáà ti yàn náà, mo kàn fẹ́ tún bẹ́ẹ̀ mọ́ ọ̀rọ̀ kan wá ń bẹ̀ ìwà mọ́ ọ̀rọ̀ míì tán ti sọ ọ̀rọ̀ tẹ́ pé tàbá ní níbi lúgà ẹ̀ mọ́, níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ mọ́, ọ̀rọ̀ hadith ẹ̀ zero ni, zero gbogbo ẹ̀. Ó ń da àṣùbà mẹ́rin, ẹ máa gbọ́n tí wọ́n wí o. Ṣé mùdírù lẹ́kọ́ máa sọ báyìí?
حدثنا عبد العزيز بن عبد الله قال حدثنا إبراهيم بن سعد عن أبيه عن حفص بن عاصم عن عبد الله بن مالك بن بحينة قال مر النبي صلى الله عليه وسلم برجل قال وحدثني عبد الرحمن قال حدثنا بعض بن حسن قال حدثنا شعبة قال أخبرني سعد بن إبراهيم قال سمعت حفصة بن عاصم قال سمعت رجلا
Òun gbọ́ tọkùnrin kan mílẹ̀ àsìjì nínú ọ̀ràn àsìjì.
من الأزد يقول يقال له مالك بن بحينة
Wọ́n á pè ní Malik bin Buhayna.
أن رسول الله صلى الله عليه وسلم
Wọ́n sọ nípa ànábì wípé
رأى رجلا وقد أقيمت الصلاة يصلي ركعتين.
ọ̀rẹ́ nìkan tó kírun. Wọ́n ti wá gbèrún dúró. Wọ́n wá kírun méjì.
فلما انصرف رسول الله صلى الله عليه وسلم لاف به الناس.
Bí wọ́n á lọ. Àwọn èèyàn bá lọ, àwọn èèyàn bá wọ́n bá lọ bò.
وقال له رسول الله صلى الله عليه وسلم الصبح أربعا.
Wọ́n á sọ fún mi pé àsùbá yín mẹ́rin ni o.
الصبح أربعا.
Àsùbá yín mẹ́rin mẹ́rin ni o.
Tẹ́ǹgbọ́, alhamdulillah, àwọn àfáà tí wọ́n sọ eléyìí ò bọ̀, mo fẹ́ repeat ẹ̀ kẹ́wọ́n lọ pé àfáà ọ̀nà àbá yìí jì gan. Tá a bá ń dákẹ́ tá a bá fẹ́ sọ̀rọ̀, ó ti yẹ ń sìn akọ̀ pé ẹ wo àgbà àṣìṣe ni, but kẹ́yìn máa dúró ni pé ẹ mo sọ, ó sì rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè bọ̀ mí lọ́wọ́ ẹ̀wù. Ẹ̀hẹ́n ẹ̀ wà naruddu in shi'na ala nnasi qawlahum. Tẹ́lẹ̀ ń bá sọ̀rọ̀ á dàlú wọn láyà ni pé á wala yuraddu al-qawla wala yuraddu al-qawlu ẹni hina naqulu. Ó jẹ́ kò lè sí bá ńlá bá ẹnìkan tó lè ní ọ̀rọ̀ táwa sọ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tẹ́ sọ yóò rí bẹ́ẹ̀, ọkọ̀ ilé yóò rí bẹ́ẹ̀. Tí wọ́n ní àṣùbá yín mẹ́rin ni ó lẹ́gbọ́.
Àsùbá yín mẹ́rin ni o.
الصبح أربعا.
Àsùbá yín mẹ́rin mẹ́rin.
Ṣé gbọ́n tẹ́ni ń kà àṣùbà arúbá? Subhanallah, istifamu ni bóyá pé wọ́n ti padà túnṣe èmi ò pé wọ́n ní istifamu, ṣé ànábì ọmọ á béèrè ni? Istifamu nkárí ni ẹ̀kọ́ ní balaga ní bẹ́lẹ̀ kọ́ balaga ní markaz, ẹ̀kọ́ balaga débẹ̀. Istifamu nkárí pé èèyàn ń béèrè béèrè, àmọ́ ìbéèrè yẹn mo fi ń ta ọgbà wá lọ́fún àpẹẹrẹ tí wọ́n ní àmùdírù sórí yín pé báyìí, kí ni ṣé mò ń béèrè pé sórí yín pé ni? No, ebú ni ara tawbih tawbih. Ẹ̀yin náà ka ẹ sọ̀rọ̀ kan pé amúrù ń gbà mí pé ẹ̀ ń tẹ́ ẹ̀kọ́ ní kí pé amúrù àmọ́ fún tawbih, dhuk innaka antal azizul karim, tawbih ni. So istifamu ilé istifamu nkárí ni pé ànábì wa ń béèrè pé àà tí wọ́n tún máa kí àsùbá ní mẹ́rin ní báyìí, pé wọ́n kírun tán, òun tún bọ́ síbì kan, òun tún yan náfìlà, ó tún kí méjì. Kí ànábì wa ní àsùbà arúbá, àsùbà arúbá án, tí wọ́n tún máa kí àsùbá ní mẹ́rin ní báyìí. Istifamu ni ìbéèrè ni, àmọ́rù béèrè yẹn ìnkárí ni. Ẹ lọ tún síra yẹ̀wò, istifamu ìnkárí pé ìbéèrè táyẹ̀ fi ń ok, Ọlọ́run balẹ̀kẹ́ ọlá a máa béèrè ní Kùránì. Yes, kẹ́lẹ́kà fún láyà kan ní Kùránì tó fi ń béèrè béèrè. Ẹ́ jazakumullahu khair. A antum ashaddu khalqan ami samaa banaha. Ọlọ́run ní a antum ashaddu khalqan, ṣé ìdẹ́dà tí yín òní ó lágbára fún wa ni, ami samaa àbí sánmà banaha, táwọn ọlọ́mọ tá a mọ tá a kọ́ tó àfà tó rẹwà tó dúró, ṣé ìdẹ́dà tí yín ó lè fún wa ní àbí sánmà? Ẹ̀dàkùn ṣáwá ní Ọlọ́run tún béèrè lọ́wọ́ wa ni. No, no, pé ìdẹ́dà tí yín ò lè le tó wà fi lè mú sánmà bá tá a dá sánmà tí ò yálulẹ̀ tá a rí dá bànáà tọ́lọ́ sí mọ́ tó rí bó ṣe rí, bá ṣe dá tí ò ní wá lára, ṣé ẹ̀yin wá ní? Ọlọ́ni a ilahun ma Allah, ṣé Ọlọ́run béèrè ni pé ṣé Ọlọ́run mi tún wà lẹ́yìn Ọlọ́run yìí yẹn? Ẹ̀dákun ẹ fi hàn yín bí a tẹ́ bá rí mbòmí. A ilahun ma Allah, ṣé Ọlọ́run mi tún wà lẹ́yìn Ọlọ́run ni tó yẹ ká máa sin ni? Tí a ní Ọlọ́run béèrè béèrè lọ́wọ́ wa ni. Thank you. Fábí ayyi ala rabbikuma tukadhiban. Mélòó nínú àwọn kí ní àwọn àmì Ọlọ́run ọba ẹ lẹ́fí máa pa lẹ́fí máa jiyàn rẹ̀, lẹ́fí máa pè nírọ́ pé kò rí bẹ́ẹ̀. Ìbáyìí náà máa ń kà, ṣé Ọlọ́run máa ń béèrè lọ́wọ́ tá ìbéèrè tọ́lọ́run mọ̀ ni. Laysa hadha bi'ushki fadruji, eléyìí ṣe fi dín Kùránì náà, kì í ṣe fi dín tafsiri, kì í ṣe fi dín. Yes, ẹ̀ ń kílè ń pẹ́ jogún bá ní bàbá máa ṣe, bàbá yín lè ṣe kẹ́yìn má máa ṣe. Yes, níbi lúgà ẹ̀ zero, tafsiri òdo, kí tún ni hadith àbá Minus zero. Àtàní zero yẹn a fi pọ́n ilé ní minus zero. Tarikh ibi history minus zero. Tarikh history Imam Zuli àti Imam Bukhari ẹ̀ mọ́ ẹ ti ń dá sí. Ìtẹ̀lẹ̀ Yorùbá náà wà odó ní oná ń kókó yìí tí ó tẹ̀ kàn wọ́n. Bẹ́ẹ̀ náà nígbàtẹ́ fẹ́ ní ìtazara, ẹnìkan ní mi ò gbọ́ Lárúbáwá, ẹ́ jamada ló ń pè bẹ́ẹ̀, lọ gbé àyè yẹn lọ gbẹ́. Ẹ ṣáàfẹ́ tako mọ́ Bukhari, ẹ wá ń sì sọ, ẹ wá ń sì sọ pé ànábì wa ibà ṣírù ni wọ́n ní mùsùlùmí bá bá sára àbí kọkùnrin súnmọ́ obìnrin kan náà ń pè bẹ́ẹ̀ ni. Ya'murni fa attazir, ànábì kọ́ láti kí n lo ìzáàrù mi fa ibà ṣírù ni mubashara kì í ṣe dandan gbọ̀n kó jẹ́ kí ni jìmáàrù. Tẹ́ ẹ̀ bá mọ Lárúbáwá, tẹ́ ẹ̀ bá mọ Lárúbáwá, kì í ṣe dandan gbọ̀n kó jẹ́ jìmáàrù tó ti yé mubashara kárakára, yes. Àmọ́ kí ti bí kọ́kọ́ ti bí òun náà ní kí ni o masul khitan al-khitan, masul khitan al-khitan, àbí kan lo jìmá. So mubashara máa tún túnmọ̀ tó pọ̀, just like nìkáà ní wọ́n nìkáà ìwọ́lá mú gbọ́ nìkáà nìkáà nìkáà. Nígbà mí a máa lo nìkáà pé ọ̀rọ̀ bí jìmá òní. Arábìnrin isna'u kulla shay, ẹ máa ṣe gbogbo nǹkan, gbogbo nǹkan tó sì mú fáwọn obìnrin yín nígbà tó máa ń ṣe haidọ̀ lọ́wọ́, illa nìkáà, àyàfi nìkáà. Kẹ́nìkan wá ní à ẹ máa ṣe nìkáà pẹ̀lú àwọn ìyàwó yín o. Tẹ́lẹ̀ nǹkan a ṣe nìkáà tẹ́lẹ̀ ni nìkáà ń bẹ́ẹ̀ bimana al-jima', bimana al-jima'. So wọn kan yín náà ẹ̀ mọ́ ẹ máa pariwo ẹ máa mú yín wodò, máa mú yín wẹ̀, ẹ máa mú omi yó, ẹ ṣe kìíní kan. Ẹ̀yin gan àfáà obìnrin gan ẹ̀ mọ́ wẹ̀, odò tẹ́yìn fẹ́ mú yàn wọ̀ ẹ̀ mọ́ wẹ̀. À ń bèlè pé kìíní ẹ ẹ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà ni àwọn kan ti mú mi yó, wà láwọn ti mú yó gidi ní o jiddan. Bẹ́ẹ̀ náà kọ́tàlà kọ́tàlà ó dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ ṣe àfihàn ṣàgídí ìṣá nígbà tẹ ẹ̀ka hadith kọ́tàlà ló wà ń bẹ́, ẹ wá tún sí pé ànábì ní pa mi àwọn akùnrin sákèsí pé anakumulai kò máa ń ṣe kọ́tàlà pa kọ́tàlà mẹ́mẹ́ ẹ́ àti kọ́tàlà àti kọ́tàlà kí wá ní yàtọ̀ kankan náà ní méjì tó jọra wọn, tó jọra wọn. Tọ́ ẹ jẹ́ a bọ́ sí ọ̀rọ̀ nǹkan sọ ń pa àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam. Wallahi ìyẹn ló bá ẹ̀mí jẹ́ jù wallahi. Torí àti wọ́n gbọ́n kan ṣe ẹni mo bú sàábé kíníkà kíníkan ẹ̀mí bú sàábé eléyìí wọ́n ti sọ pọ̀nyẹ̀un pọ̀nyẹ̀un ẹ bí èdè wọn pọ̀nyẹ̀un pọ̀nyẹ̀un. Ẹ jẹ́ ń play fún wa kẹ́ wo implication rẹ̀. Ẹni torí ẹ̀ bá pé tó jẹ́ mùsùlùmí òdodo, wallahi kò gbọ́dọ̀ máa sọ gbólóhùn bẹ́ẹ̀ lẹ́nu, ká máa sọ ẹni tẹ́ pé ó ń fi rẹ̀ sáfà, ẹni tó gbé rẹ̀ sípò tó wà nípò. Ah, ok, ẹgbọ́n tí wọ́n wí o, ẹgbọ́n tí wọ́n wí. Ẹgbẹ́ àtànkà wọ́n tún máyà ká wọ́n ìdárọ̀ wọ́n tún mọ́ network báyìí sí máa ń senu. Wọ́n ìdárọ̀ ó ti jára tán aw lahawan infaddu ilayka watarakuka qa'iman. Ẹjẹ́ tún play. Wọ́n ní infaddu ilayka, ṣé ilayka ní bẹ́ẹ̀ nínú àyà yìí? Wọ́n náà sọ àní tafsiri sí àti Kùránì àti lúgà àti hadith àti tarikh, kò sí ìta lè fún pass mark ń bẹ̀. Àfi ṣàbòsí wallahi. Ìfádú ilayka, ṣé ilayka ló wà ń bẹ̀? Tó ẹ pé ìfádú ilayka ni ọ̀dọ̀ ànábì ni wọ́n lọ ní ẹ̀. Ọlọ́ni ìfádú ilayha ní bẹnu Kùránì, ẹni ilayka. Àbùsítẹ́fẹ́ ṣe ẹ̀ẹ̀túrí àyà, ẹ̀ẹ̀túrí àyà kì. Ọya ẹjá máa gbọ́ lọ. Tẹ̀gbọ́ sáwọn sábẹ́ inú. Ẹ máa gbọ́ o. Subhanallah. Ẹ̀gbọ́n tán wíìsì wọ́n ní ìwà mùnáfíkí wo ló tó bẹ́ẹ̀ pé àwọn tẹ̀pẹ̀ ń sàbẹ́, àwọn tẹ̀pẹ̀ ń sàbẹ́, àrẹ́mì ìṣe kútùbà lọ lórí ìdúró, Àwọn akó lọ́rọ̀ ànábì. Ìwà mùnáfíkì wo ló tó bẹ́ẹ̀? Ẹjẹ́ tún pé bí àgbọ́ dáadáa. Ee, mùdírù ti lọ. Subhanallah, subhanallah. Ṣe ń gbọ́? Ṣé òdúlù làwọn yẹn? Ṣé òdúlù làwọn yẹn? Pé ṣé àwọn sàbí tẹ́ ń pé ṣé òdúlù ni wọ́n? Àfà mùdírù tí ìdèbí tán lọ. Sincerely, wọ́n ìdèbí tán lọ. Ok, a sọ before kó tó di yẹ́ yìí pé wọ́n padà gbẹnu ma Kùránì sẹ́ pé Kùránì sẹ́ kì í sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ti sọ lọ́dún yìí, wọ́n àti ìdèbí tán lọ, tó padà yà wọ́n padà dínà Ọlọ́run. Àbẹ́lọ̀ fún wọn, Ọlọ́run má jẹ́ kí wọ́n bá débẹ̀. Kọ́lọ̀n jẹ́ wọ́n fún wọn báyìí, kọ́lọ̀n jẹ́ wọ́n túbá. Ìsọkúsọ yìí pọ̀. Ṣé òjú làwọn yẹn? Ẹ dákun, èyí lè sọ pé bàbá Ádámọ̀ lónìí kẹ́ni pé bàbá Ádámọ̀ ò tiẹ̀ mọ̀ kí ó dáadáa. Àbá sánmọ́ fẹ́ yalulẹ̀, wọ́n fẹ́ pààyàn lé pé ṣé Ádámọ̀ á kéwò yí wọn dáadáa, ẹ fẹ́ dáná nù. Tá máa sọ pé ṣé Ádámọ̀ ṣé ádìlù ni wọ́n ni, ṣé ń dédé ni wọ́n, ṣé wọ́n ń parọ́ ni? Kẹ́yìn wá sọ bẹ́ẹ̀, kẹ́yìn wá sọ bẹ́ẹ̀ fún Sheikh Adam, kẹ́yìn sọ bẹ́ẹ̀ fún Sheikh Adam. Aka àwọn tí wọ́n Sheikh Adam náà, kọ́lọ̀ kó foríjì wọn. Àwọn kan tí wọ́n ṣe tí wọ́n láṣìṣe ni, tí wọ́n láṣìṣe ni tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àwọn àkíyà tí ò da, àwọn náà wọ́n ní àsìkò wà wọ́n contribute sí náà. So ẹ̀yin wá sọ pé àwọn sàábé ṣe sáwọn òdú làwọn yẹn, á pàrọ̀ àlàyé yín tí ò yé yín bẹ̀, àlàyé yín ṣé òdú làwọn yẹn. Ṣé gbọ́? Ẹ wà ní ká máa ṣe òdí aláàánú fún wọn. Sáwọn tán kò níwájú ànábì láwọn máa ṣe òdí aláàánú fún. Ẹ tún gbọ́. Ee. Subhanallah. Ṣé ń gbọ́n sí? Ẹ wà ní ká máa ṣe òdí aláàánú fáwọn ilé, fáwọn sàábé. Ẹ mọ̀ pé ìtẹ́ ń sọ yìí, ẹ dákun, kí ni ó fi yé pé Abubakar ò sí ń bẹ̀, Umar ò sí ń bẹ̀, nínú àwọn Khulafa Rashidun náà tẹ́yìn náà ni ah yes, àwọn sàábé ti wá ní ṣe bí ẹ̀gbá Abu Hurairah àbí ẹ̀gbá Muawiya àbí tatún ni Amr ibn As ẹ̀gbá àbí? Kí ló fi dá lójú pé Abubakar àti Umar ò sí ń bẹ̀? Ṣe fẹ́ gbọ́? Tẹ́ ẹ̀ bá mọ́ ẹja sọ fún yín náà. Al-ashara mubashsharuna bil janna, kí ló fi yé pé àwọn ò sí ń bẹ̀? Ṣe fẹ́ gbọ́? Nígbà náà Islam ṣe bẹ̀rẹ̀ ní, Islam ṣe bẹ̀rẹ̀ ní. Àwọn mùsùlùmí wọn tí ìlágbọ́yé pé Islam tó bẹ̀. Kódà àwọn Imam Malik àtàwọn àfá wọ́n kó àdísì yìí fàdí tó ń fa àdísì yìí lò, tó ń fọ àyà yìí lò ọ̀tọ̀. Wọ́n fi àyà yìí lò wípé ẹ̀rí nì wípé ìtẹ́yìn náà mọ́sàbíwá wípé tẹ́ẹ̀ tí wọ́n bá ń kírun, torí pé nígbà táwọn èèyàn tí wọ́n kó níwájú ànábì tí wọ́n lọ pé ọjà dé ńgbà náà, àwọn tó kó níwájú ànábì wọn ju 11 lọ, àwọn ju 12 lọ. Ẹ̀rí ẹ̀ náà wọ́n lò pé táwọn àwọn Màlìkíyà ní pé tí ìmọ̀ fẹ́ kírun jùmọ̀, táwọn èèyàn ò bá tó 12 wọn gbọ́dọ̀ kí jímọ̀. Ayé ìná máa ń lò wọn àmẹ́nu bá rí pé ẹ̀rẹ̀ wọn sábẹ́ ìbẹ̀rẹ̀ Islam ní one two òní pé Ọlọ́run fi kàn wọ́n sákèsì ni. Ilé gan wàláhí Ọlọ́ni la tahsabuhu sharran lakum bal huwa khairun lakum radiyallahu ankum ya sahabatu nabiyyi sallallahu alaihi wasallam. Ọlọ́run yọ́nú sí gbogbo yìí. Bal qad radiyallahu ankum, Ọlọ́run sí yọ́nú sí yín torí pé Ọlọ́run sọ àbí laqad radiyallahu anil mu'minina idh yubayyi'unaka tahta ash-shajara radiyallahu anhum wa radu anhu. Ọlọ́run ti yọ́nú sí wọn ala ragmi unufikum, ẹfẹ́ ẹ̀kọ́ Ọlọ́run ti yọ́nú sí wọn. Ẹ dákun, tẹbá ń ka kíní á rí pé ṣé Umaru ò ṣe mistake gan níwájú ànábì ni, Abubakar ò ṣe mistake ni tábí àwọn àpẹẹrẹ àrárá ọ̀ má ṣe bẹ́ẹ̀. Nígbà tí Umaru tó ń bá Abubakar tó ń bá ìwọ kíní kan, Abubakar ní Alábì sàlá, Abubakar lọ bá ànábì pé ànábì mo èmi àti Umaru àjọ ní kíní mo wá ń bẹ̀ kó gbà. Ànábì fílẹ̀ má wùlẹ̀ bẹ́ mọ́. Ànábì bá pé Umar má wùlẹ̀ pé nígbà tó ṣe ànábì ní kíní Abubakar, nígbà tí gbogbo yín sọ pé nígbà tí ẹ ti gbà Islam tẹ́yìn ní òpùrọ́ ni mí, Abubakar kọ́ gbọ́n sí mi ni. Àmì kọ́ ṣe Umar.
Umar ń correct, Abubakar ń correct Umar. Nígbà tí Ànábì kú sallallahu alaihi wasallam, tí Umar náà ẹni tó bá Ànábì kú, ah, ìbẹ̀ orí ẹni Ànábì ò lè kú. Ah, Abubakar ní àà, Ànábì ti kú sẹ́ẹ̀. Ogun tó ń sọ ní Kùránì ni wa ma Muhammadun illa rasulun qad khalat min qablihi ar-rusul afa in mata aw qutila inqalabtum ala aqabikum wa man yanqalib ala aqibayhi falan yadurra Allaha shay'a wa sayajzi Allahu shakirin. Àwọn sábẹ́ gan correct ara wọn, ṣùgbọ́n wọn sọ Ọlọ́run tó dá wọn wá ń correct wọn. Ìyẹn gẹ́ ẹ̀kọ́ ní fáwa, ẹ̀kọ́ ní fún wa, Ọlọ́run fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni wípé ẹ̀wà o. Kódà àwọn afáwọn máa lo àyà yìí fún fíkìhíyàt, fáwọn àkàm tó pọ̀ ní pé ẹwà tó máa ti ń pè wọn jímọ̀, ẹ gbọ́dọ̀ ta, ẹ gbọ́dọ̀ rà mọ́. Lọ́wọ́ ni wa idha ra'aw ẹni ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah wa dharul bay'. Ẹ fi kátàkárà lẹ̀. So nígbà náà ẹjá ká ẹjá mú tẹ̀fsìrì kẹ́ gbọ́n tán àfáà sọ. Tẹ̀fsìrì àfáà wa Sáàdì ó ní, tẹ́ẹ̀bá níwẹ̀ lé ó ní. Tẹ̀fsìrì àfáà wa al-Imam Abubakar al-Jazairi ó ní, Aisaru tafasir, ẹgbọ́n tí wọ́n sọ nínú tírà yìí. Wọ́n ní áyà yìí pé wa idha ra'aw tijaratan aw lahwan infaddu ilayha. Ọlọ́run ní àwọn ní hadhihi al-aya nazalat fi sha'ni qafilati zaytin kana sahibuha Dihya ibn Khalifa al-Kalbi al-Ansari radiyallahu anhu. Wọ́n ní áyà yìí ó sọ̀kalẹ̀ látara pé sàábẹ̀ kàtà ń pè ní Dihya ibn Khalifa al-Kalbi, wípé wọ́n máa tajà kan gbà náà, audience gas bí òróró ni. So ẹ̀kan ló máa wá, ó ti yé, ó wá ń bọ̀ láti Sham. Wa kana aadatu ahli al-Madina idha ja'at qafilatun tijariyatun tahmilu al-mira yastakbilunaha bi shay'in min al-lahwi ka darbi at-tubul wal mazamir. Tó wọ́n sì pé ọjà ń bọ̀ báwọn ṣe mọ̀ bí just like ọjà tẹ́lá tí ń retí ó máa ń bọ̀, ọjà tó ti ń retí nì náà gbogbo wọn bá àfà náà bá ṣí lọ. Ádà wọn ni nígbà náà kí Islam kẹ́ kọ́lọ́n tó wá kún sákèsì. Ah ah, ẹ̀yìn náà lókun ọlọ́run kún sákèsì pé no, ẹ má ṣe, tẹ bá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, tọ́yìb wa sadafa qudum al-qafila yawm al-jumu'ah, wa sadafa qudum al-qafila yawm al-jumu'ah. Ọjọ́ tí kọfílà yẹn wá ń dọ̀, ọjọ́ tó fẹ́ dé ìlú Medina, ó jẹ́ ọjọ́ Jímọ̀. Wan nasu fil masjid, àwọn sì mẹ́fà mọ́sáàsì gbà náà. Falamma inqadat as-salah, nígbà tí wọ́n wá kírun tán, wa tala ar-rasul ala al-minbar, ànábì wà minbar yaktub, ànábì máa ṣe kútùbà. Wa kanat al-khutba ba'da as-salah la qablaha kama hiya ba'da dhalika. Tẹ́sírísì ibù nígbà náà wọ́n á máa kírun kan tó ka kútùbà ni. Wọ́n ti kírun tán, ànábì wọ́n ṣe kútùbà, ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe kútùbà jímọ̀, kí kútùbà yìí ṣe bí amákan kí nǹkan tó kí kútùbà náà ẹ̀bẹ̀ kọ́ ni tọ̀ kí náà yẹn máa ń ṣe tí wọ́n iná alhamdulillah àbí alhamdulillah kí ẹ máa ṣe ayé máa lọ ní pé èmi ò lọ́jọ́ ń tèmi nílọ pẹ̀lú náà kíní kíní kan nígbà yẹn máa ń ṣe ní ẹrù làákà yìí náà. So nígbà náà wọ́n a máa kírun kan tó máa ṣe kíní o, kan tó ṣe kútùbà. Ìyẹn tẹ́lẹ̀ sọ́jú kófin ó tó dé pé kíní o, rárá o, ẹ máa ṣe kútùbà nǹkan tó ṣe kíní o, kẹ́ tó kírun. Yàtọ̀ sínú Eid tó ṣe pé àkọ́kọ́ kírun ná kí mo tó ṣe kútùbà. Wan nasu ala khiyar mukhayyarun, àyẹ́ sì lọ́pṣọ̀n láti dúró kan gbọ́ kútùbà àbí kan máa lọ. Faman sha'a, ẹni tó bá wù kó dúró, ẹni tó bá sì wù kó máa lọ. Ànábì sallallahu alaihi wasallam ó ti yẹn sìn. So àmọ́ àwọn òṣè kútùbà ní tiwa o. Nígbà náà tó ń ṣẹlẹ̀ nìyẹn. So tẹ́ ẹ̀ bá mọ̀ tán, ẹ̀ tún mọ̀ tẹ́lẹ̀ náà. Ẹ̀wọ̀n ní sáwọn tó ẹ̀ka máa ṣe rọ́dẹ̀ láàrin òfin nìyẹn. Láwọn tó odidi ànábì, ànábì ṣe kútùbà lọ́wọ́, ẹ wá kún wájú ànábì. Nígbà náà wọ́n ti kírun, ànábì wá ṣe kútùbà lọ́wọ́ náà, a sì gbà pé yes, nǹkan ṣe yìí, ẹ àṣìṣe ni, àìṣe ni, torí pé àgbà pé àwọn sàhábà ọdọọdọ wọn wọ́n ń ṣe màsùm tó ṣe yéǹsì èèyàn bíi tiwa náà làwọn náà wọ́n ṣe ànábì Ọlọ́run wa. Ọlọ́run wá tún wọn sákìyèsí. Bọ́lá ń ṣe máa ń pè ànábì náà sákìyèsí sallallahu alaihi wasallam. Ọlọ́run kan sákìyèsí ni àbí ẹ̀rí kánú Qur'an tọ́lọ́run pè ànábì sákìyèsí pé ààrùn tó sọ yá àà má ṣe bẹ́ẹ̀ o. Kí Ọlọ́run sọ ń pa ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tí afọ́jú wá bá ṣé ẹ̀fẹ̀ náà buhara bí ni tọ́lọ́ ni abasa watawalla an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu yazakka aw yadhakkaru fatanfa'ahu adh-dhikra amma man istaghna Fa anta lahu tasadda wa ma alayka alla yazakka. Wa amma man ja'aka yas'a wa huwa yakhsha fa anta anhu talaha. Kalla. Ọlọ́run yóò yà nábì kalla, má ṣe bẹ́ẹ̀ mọ́, innaha tadhkira. Àwọn fi ń rán létí ni. Ọlọ́run rán nábì létí, Ọlọ́run kọ́ lẹ́tà nábì sallallahu alaihi wasallam, Ọlọ́run wá kọ́ lẹ́tà àwọn sàhábà, ẹ̀wọ̀n ní sáwọn tẹ́ ẹ̀ka máa ṣe radiyallahu anhu fún nìyẹn. Ẹ má jà sọ̀rọ̀ torí afẹ́ mẹ́nu bàbá yín, but kí má mẹ́nu bà wọn torí pé bàbá yín ò ṣẹ̀mí, àmọ́ ọmọ sàn ní kókókó yẹ. Yes, ọmọ sàn ní wọ́n yẹ. So ẹ lọ farabalẹ̀. Àwọn efi àwọn sàbẹ́ ànábì, àyèfi ànábì, àyèfi sàbẹ́ ànábì, àyèfi sha'iratun min sha'airi din, àyèfi ṣàwàdà, àyèfi ṣe àwàdà. Tó ti yẹn ṣe máa kọ́ pé ẹ̀ka lè sọ̀rọ̀, ẹ̀ka jáde, àwọn sàbẹ́ sáwọn tẹ́ ẹ̀ka máa sọ lọ́dọ̀ àwọn fún nìyẹn. Muawiya ṣe sàábí ànábì, kì í ṣe sàábí. Gbogbo ilé tí wọ́n sọ náà, wallahi. So ẹ wọ́n ní ká máa sọ nǹkan ni, wọ́n ti di àlùsùn náà, ẹ̀tí mú ṣe mùdírù nìkan ni, ẹ̀sùn dárúkọ mùdírù, àwọn dárúkọ rẹ̀ tí pé òun náà dárúkọ àwọn tó jẹ́ àwọn sàábí ànábì, ó dárúkọ Ibn Taymiyyah, ó dárúkọ Ibn Abdul Wahhab, tó dárúkọ àwọn èèyàn mọ́gà, àwọn ẹ̀sìn ó sì wà ní kíní, irọ́ tó ń pa mọ́ wọn làwọn tẹ́ ń sọ, ẹ̀ ń pa mọ́ àwọn sàábí, ẹ̀ ń pa mọ́ àwọn àfà. What is your problem? فخرج الناس يتسللون حتى يبقى مع رسول الله صلى الله عليه وسلم إلا حتى لم يبقى مع رسول الله صلى الله عليه وسلم إلا 12 رجلا وامرأة فنزلت هذه الآية. Pé nígbà tó pé ọjà wá dé, ọjà ti dé, ọjà tàbí retí, wọ́n ti kírun tán, wọ́n gbọ́ kútúbà ní náà, kò yẹ ká ṣe bẹ́ẹ̀, wọ́n wá ṣe bẹ́ẹ̀, ọlọ́wà kan sákèsì pẹ̀lú wa idha ra'aw tijaratan aw lahwan infaddu ilayha wa tarakuka qa'iman qul ma 'inda Allahi khayrun min Allahi wa min at-tijara. Yà náà mi wọ́n sọ fún wọn, kúl sọ fún wọn, kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ah, kí lẹ tún fẹ́? Ọlọ́run ní kúl yà náà mi kọ́ sọ fún wọn, wọ́n àmọ́ ní pé kò dáa, àmọ́ sọ fún wọn, ma 'inda Allahi, in tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, khayrun min Allahi, ó lóore ju à ń ṣàwàdà àmì ráyè ń lọ, wa min at-tijara, ó lóore ju tìjárọ̀ tẹ́yìn tẹ́yìn, wallahu khayrur raziqin. Ọlọ́run kan rọ́ṣà kéèsì ẹ̀yìn wá ẹ̀wọ́n náà kan mọ́ sáwọn táwa sọ̀rọ̀ rí aláwọn fún ní sáwọn òjú làwọn lè. Subhanallah, afá kóró gbálẹ́nu yín o. Yes, kò fi mílẹ̀ rárá, kóró gbálẹ́nu yín sókó sọ̀rọ̀ sọ náà. Wọ́n sábẹ́ ànábì ààrẹ sọ àfá bá dẹ́kọ̀ sàhábà kí lásọ ẹ sọ radiyallahu anhum wa ardahum jami'an, kọ́lọ́n kó bá yẹn sọ gbogbo wọn without any exemption. A ní yẹn nìkan lè nu wọn, ṣé sàbẹ́ ni àbí tó wà ní sàbẹ́ lókù tó yẹ sàbẹ́ ànábì ni radiyallahu anhum, kọ́lọ́n kó bá yọ́nú sí gbogbo wọn. So ìsọkúsọ ilé náà àbá adápadà sí lẹ́nu kó wà recorded, àwọn ọmọ wa, ọmọ ọmọ tá ń bọ̀ lẹ́yìn ká máa gbọ́ pé ìsọkúsọ tẹ́ sọ ni èsì táwà fọ́ fún yín ni ó ti yé. So táwọn tó máa ń bẹ lẹ́yìn yín táwọn bá fún yín lésì, àwọn tẹ́ ń sọ pé yẹ́ mọ̀dí lágége ẹ sọkúsọ wọ́n sùn mọ́ yìí, ìyẹn ló fàtà iná fi ní gàtúrọ́sà tẹ́wọ́ pé àìtẹ́ ń sọ yìí, yes, nǹkan ni wallahi ìsọkúsọ lẹ́yìn sọ tẹ́ ẹ̀ bá rẹ̀ ní sọ fún yín. Sọ ìyẹn jẹ́ báwọn tafsir ìlànkà yìí tó ti yé kí ẹ náà lọ báwọn akhiran wa laysa akhiran ìtàbí ṣe kíní. So àṣẹ mùdírù náà, mùdírù sọ pé mùsùlùmí làwọn o, àwọn òkìrí pé àwọn tán pín káàkiri yẹn, àwọn náà dáwà lálẹ́ nú ẹ̀sìn, àwọn náà dáwà lálẹ́ nú ẹ̀sìn. So torí ẹ̀ èmi ò ṣe kíní kan, mi ń ṣe súnní, mi ń ṣe ṣí, mùsùlùmí ni mí. Àti ní ọdún yìí sì ẹ ti pera yín ní ẹni àṣàrí ní mọ̀tùrídí ní àbí wọ́n sọ bẹ́ẹ̀ ni. Ah, ẹ̀yin ògbó mo ti fídíò ẹjẹ́ ń play ẹ̀dẹ́ bá gbọ́ ẹgbọ́n sí. Mùdírù ní àṣàrí làwọn, mọ̀tùrídí làwọn, àwọn sì ní àlùsúnnà. Ṣẹlá àwọn kan àlùsúnnà wọ́n jí ó lè ní wọn. Ẹgbọ́ ẹgbọ́n sí. Ẹ máa gbọ́ ohun tó kọ́ sọ ní o. Mùdírù ní mùsùlùmí làwọn, àwọn ò sọ pé súnní náà àbí kinní kan. Ṣé á ní mùdírù bàbá, ṣé bàbá ń janá ni? Àbí àgbà ti dé 60 something ni wọ́n náà? Kò yẹ kó tí dé stage yìí náà. Náà ẹgbọ́n tán wí.
History la fẹ́ treat. Èmi ò sí nínú mẹ́ta àdìkan, èmi ò tiẹ̀ fẹ́ wà nù kankan. Torí bọ́lá wọn ò pè mí ní Sunni, kò sì pè mí ní ṣí.
Ṣá ń gbọ́ o, wọ́n ní Ọlọ́run pè àwọn ní súnní, kò sì pè àwọn ní kíní o, ṣíì, àbí kí lọ́lọ́run pè wọ́n?
Mùsùlùmí lọ́lọ́run pè.
Àmọ́ gbogbo kìíní yìí ló dá fìtínà lẹ̀ láyé.
Ṣé ń gbọ́? Bí tàn bá ti rí gbogbo kìíní ìlú dáfísí náà lẹ́yìn pé gbogbo pé oníkàlùkù ń pè ló kọ́ òun dáfísí náà lẹ̀ àtúnṣe ẹ̀yìn náà contribute sí ẹ wà gbọ́ ẹ mọ̀ tẹ́sí contribute sí báyìí.
Ètò ń dá fìtínà lẹ̀ láyé tá a wà yìí lónìí. Bí ẹnìkan ṣíà, ẹnìkan súnà. So wọ́n bẹ̀rẹ̀ látara wípé súnà gan-an yẹn ti jọ jẹ́ mùsùlùmí, ó ti rí wọ́n sí pé òrí tó ń ṣe kinní mọ́.
Ee, ṣe ti gbọ́ o, ẹni tẹ́ jẹ́ mùsùlùmí ó ti rí wọ́n pé òun ṣe kíní mọ́. Ẹ wá gbọ́ tí mùdí náà ti pe àwọn alùsùnà ní pé wọ́n sálùsùnà mọ́ o, àwọn gangan lálùsùnà, àwọn náà ti rí wọ́n pé àyè ń ṣe kíní mọ́, àwa gangan ládàá jù. Àbí wọ́n fi ń fò sọ̀tẹ́lẹ̀ pé ẹ̀yà alùsùnà ẹ̀ máa sọ pé ẹ̀yìn lè dáa jù kíní kan, àwọn náà ti wá gbọ́ pé àwọn làwọn dáa jù báyìí. Ẹ wá gbọ́ nǹkan ti sọ ó ṣe àgbélé dára àbí tún play ẹ́ tọ̀yì. Ọ̀yá, ẹ gbọ́ bí tí mùdírù sọ pé àwọn o alùsùnà làwọn. Ọ̀yá, bismillah.
Mo ní àwa al-Maturidiyya al-Asha'ira, àwa ní Ahlus-Sunnah wal Jamaa.
Ẹ tún gbọ́.
Mo ní àwa al-Maturidiyya al-Asha'ira, àwa ní Ahlus-Sunnah wal Jamaa.
Ah, ẹgbẹ́ mùdírù, ṣe Ọlọ́run pé mùsùlùmí mọ́ ni? Ṣé mùsùlùmí Ọlọ́run pé yìí ńgbọ́dá wá di alùsùnà wal jamaa, ńgbọ́dá di àṣàríyà, ńgbọ́dá di mùsùlùmíyà, ṣe Ọlọ́run pé mùsùlùmí mọ́? Àà, mùdírù láì ṣe PDP àti APC, ẹ wá di kámpù, ẹ kò ní kámpù mùsùlùmí lásán, ẹ bọ́ sí kámpù àṣàríyà àti mùsùlùmíyà, ẹ tún kò ní kámpù yẹn, ẹ tún bọ́ sí kámpù alùsùnà. Ẹ ṣá ń fò káàkiri báyìí, ẹ ṣe ń fò káàkiri báyìí. Àbí ṣé a ní ìròyìn àgbàtìdé ni? Ẹni Ọlọ́run pè mí súnní, kò pè mí ní kinní kan, torí pé àwọn nǹkan ẹni ń dáwọ́ lálẹ́ tọ́lọ́run pè mí ní mùsùlùmí. Ìgbọ́wọ́lẹ́ wá di àṣàrí, ìgbọ́wọ́lẹ́ di mọ̀tùrìdí náà. Wọ́n fẹ́ tẹnubọ díẹ̀ torí pé mo ti sọ tẹ́lẹ̀, mo ṣàlàyé ẹ̀, but network kò dáńjọ́ yẹn tó ti yé pé in tí mo dín wọn ń fira wọn tì sí àṣọdò ni àṣewọ̀ àmọ́ nǹkan pa ẹ̀, wọ́n àmọ́ nǹkan pa ẹ̀, wọ́n àmọ́ kankan nípa ẹ̀. Ẹni àṣàrí ni ẹ̀ mọ́ tí máa àṣàrí ni ẹ́ àkàlàní, ẹni tó sọ pé làákàì ó gbọ́lá fún làákàì lórí alukur'an, lórí sunna nabi, ẹni tó ń pè ní àṣàrí nìyẹn o. Màtúrídì, ẹni tó ní Ọlọ́run ọba ẹ́ kò Ọlọ́run nílò ìjú méje lọ, méje náà ni náà. Àwọn Màtúrídì àwọn ní mẹ́jọ àtẹ̀kwín, wọ́n fi tẹ̀kwín sí. Àwọn àṣàrí gbogbo òròyìn Ọlọ́run ọba méje ni, kò ju méje náà lọ. Àwọn tó sọ pé Ọlọ́run bèé sọ̀rọ̀, Ọlọ́run bá Musa sọ̀rọ̀, kí la sọ pé Ìmáàmù Abdurrahman Mahdi sọ lẹ́ẹ̀kan? Ọ̀nà ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹni tó bá sọ bẹ́ẹ̀, yustatab, á ní o túbà wà illa kutil. Ó yẹ kán àfà, ó yẹ kán àfà kóre sáré kìámọ̀ ni. Àwọn tó sọ ọmọ oní Ọlọ́run ọba tó dá wa kì í sọ̀rọ̀. Kí ló atadru mallah tí a máa ń dágbé Ọlọ́run ni ẹni Ọlọ́run sọ̀rọ̀. Kí láǹfààní pé Ọlọ́run sọ mọ́ ànábì Ọlọ́run ní wa kallama Allahu Musa taklima, Ọlọ́run bá Musa sọ̀rọ̀. Wa idh qulna lil malaikati, sọ fún màláíkà, ẹ wá ní ẹ tẹ́wọ́ Ọlọ́run sọ̀rọ̀, èdè Ọlọ́run sọ, sọlọ́run gbédè mímọ́ ni. Ẹ̀fà tí ò bá yẹ yín, kò sí ìrètí Ọlọ́run lè sọ. Ìrètí wá wọ́ Ọlọ́run náà ni ó sọ, àbí tó wọ́ Ọlọ́run ni ó sọ. Ìbẹ́yìn ìlànà ẹ̀ ń sọ Yorùbá ni ẹdẹ China kẹ lọ dánwò ẹ̀wò tẹ́sọ̀ Yorùbá sí wọn, wọ́n àwọn kékeré mi. Yes, tó kí ìmọ̀ tí tó kúrú ni tẹbá kọ́ China náà ẹ̀ mọ̀ sọ. Ìyẹn túnmọ̀ sí pé Ọlọ́run ọba alẹ́kí ọlá, Ọlọ́run ọba lágbára, annahu ala kulli shay'in, innahu ala kulli shay'in qadir. Kò sí tọ́lọ́run lè ṣe. Tọ́lá Maria Musa máa sọ Lárúbáwá, yóò máa sọ Lárúbáwá. À ń bèèrè kankan ní ànábì Musa, torí pé táwọn sọ pé àṣẹ Lárúbáwá lọ́lọ́run ni, sọlọ́run sọ Lárúbáwá ni. Ànábì Musa ń ṣe Lárúbáwá, tẹ́lẹ́gbọ́ kì í ṣe Lárúbáwá, Ibru ni wọ́n sọ. Ànábì Isa gbọ́ àwọn Bani Israel, Ibru náà ń sọ, Ibru náà ń sọ. So tí ò bá yé yín, ẹ jẹ́ kó ló máa yé yín. So ẹ má náà wọ́n fẹ́ sọ àwọn nǹkan pé àṣà eré tán fira wọn tì sí àwọn àfá àwọn mo ti kóòtù kan, ẹni tó jẹ́ àgbà àfá tí wọ́n ń fi tì sí pé òun ni ó dá àṣà kò lẹ́yìn ló dálẹ̀, Abul Hasan Ali ibn Ismail al-Ash'ari. Àfá yìí Ọ̀dọ̀ ẹni tó gbé tó jẹ́ ọkọ, ẹni tó jẹ́ ọkọ ìyá rẹ̀, yàyà tó pé bàbá rẹ̀ ti kú, ẹni tó wá fẹ́ ìyá rẹ̀, òun náà ń pè ní kíni o, Abu Ali al-Jubai. Abu Ali al-Jubai òun ni ó ní àkídà kíni, àkídà Mu'tazila. So ọ̀dọ̀ rẹ̀ ní ìmáàmù Abul Hasan gbé. So ẹni tó náà gbádàgbàdì tẹ́kọ́ wá gúrú bẹ́ẹ̀ gan, tẹ́kọ́ wọ́n ń takọ àwọn falasifa, àwọn philosopher. Ìgbà tó yá wọn pè à ń tà ń ṣe yìí kò mọ̀ rí bẹ́ẹ̀. Àfà ló bá tún kíni o, ló bá tún ní àwa èmi ò sólè mọ́ o, ó ti yé nísìn. Ló bá tún bọ́ sí àkídà kíni, ó bá tún bọ́ sí àkídà Ibn Kullab. Ó ti yé, Ibn Kullab. Lẹ́pàá tó wá kó ń bẹ̀rẹ̀ ó sáà ní pé àwọn pé gbogbo ilé tí mo ń lo yàrá kò bá wọn mọ́. Stages mẹ́ta ló lò. Imam Ghazali Ash'ari ni stages mẹ́rin ló lò kó tó kú. Ó ní àkídà Salaf, àkídà Ahmad Hanbal lòun òun mọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ náà làfáà yìí fẹ́ fi tíra kan hàn yìí. Tíra yìí ẹni tó ṣe ilẹ̀ fẹ́ lò tó wọn wà rárá, wallahi. Ah, ọ̀rọ̀ yìí, ẹni tó ṣe tíra yìí, Al-Firaqul Islamiyya, ẹni tó ṣe tíra yìí àgbààfáà ni ní Azhar, àgbààfáà ni níbo? Azhar, tí wọ́n fi ń boast pé yes, Azhar onímọ̀ wà. Azhar wọ́n ní Ustadul Aqidati wa Muqaranatil Adiyan bi Jami'atil Azhar bil-Qahira, professor ni ní University of Azhar, Cairo University, professor ni. Ẹgbọ́n tí afa yìí sọ, ó sọ wípé àwọn tó ń dá awuyewuye tó fọ́n Islam ká, àkọ́kọ́ rẹ̀ tó fọ́n Islam ká, òun náà ní kí ni o, ọ̀rọ̀ àlàákìlù, ẹ̀ẹ̀málù làákìlì, dáwàtún ila dáwàtún Islam ila ìmọ̀lẹ̀ làákìlì. Kí ẹ̀ sọ pé kí ni o, kí ẹ̀ làákàyè ẹ̀yẹ ká gbọ́dọ̀ fún làákàyè náà, làákàyè náà wúlò. Tọ́bọ̀tọ́bọ̀ bá rí ẹ̀rí inú Kùránì má ti lò bí làákàyè ilẹ̀ tí làákàyè bá sọ òun kò fi judge. Ó ti yé iná tó ń dá wa lálẹ́ ni òun náà, àwọn tí ó dá wa lálẹ́ sí agbada mùdírù ni tán fi ń tú Àlùkùránì bó ṣe wù wọ́n. Tán ní ẹ̀ no, Ọlọ́run ní wàlá takùrọ̀ bá hadhihi ṣájárọ̀, ẹ má súnmọ́ igi yìí o, igi tó wà ń bẹ̀yẹn kì í ṣe igi àwa ò ní. Ó yà ilẹ̀ nù, mùdírù sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ pé àwa ò ní igi. Ọlọ́run sì ní wàlá takùrọ̀ bá, ẹ̀yin méjèèjì ẹ má súnmọ́. Ẹ dákun, gbọ̀n wàlá takùrọ̀ bá, ìgbà wọn musanna ló di mufrod? Ẹ tí ń kọ́ náà wò dáadáa. Ìgbà wọn musanna di mufrod? Wàlá takùrọ̀ bá hadi shajarata, ẹ má ẹ̀yin méjèèjì ẹ má súnmọ́ igi Adam àti tani àti òfurufú. So ẹ jẹ́ aṣọ nta táfà yẹn sọ dáre. Ó wá mú ọ̀rọ̀ wá, ó ní Abul Hasan tán sọ yìí, ó ti túbá kò ní àṣàríyà tẹ́ǹfìtì sí i, ó túbá kò ń bẹ́. Ẹgbọ́n tí ó sọ, oúnjẹ kan ogun mímbàr, ó ní ayyuhan nas, nípa yẹn nìyàn, man arafani faqad arafani, ẹni tó bá mọ̀ mí ó mọ̀ mí náà nù, ó ti mọ̀ mí. Wa man lam ya'rifni, ẹni tí ó bá mọ̀ mí, fa ana u'arrifuhu bi nafsi, èmi ò fira mi hàn sí, ń ṣàlàyé ara mi fún un. Ana Ali ibn Ismail al-Ash'ari, èmi ni Ali ọmọ Ismail al-Ash'ari. Ash'ari ń bí kìí ṣe Ash'ari yá o, àrọ́mọdọ́mọ Abu Musa al-Ash'ari ni o. Ẹjọ́ yíwa dáadáa o, àrọ́mọdọ́mọ ta ni? Abu Musa al-Ash'ari. So ìran wọn náà pè ní kí ni o, àwọn Ash'ari, àwọn Ash'ariyya. Ó ti yé ń sìn. Àmọ́ àwọn tó yẹ pé wọ́n sọ pé àkídà wa àkídà Ash'ari ni, àwọn tí wọ́n ń lẹ́ra wọn máfà yìí ni. Kódà ìkan ní wọ́n jọ kan àjọ ṣe debate, wọ́n ní a ṣe bí Abu Musa al-Ash'ari ló dá Ash'ari yà ẹ́ tọ́ eléyìí ṣe kéwké. Abu Musa kọ́ sábẹ́lẹ̀ Abu Musa, Abu Hasan àrọ́mọdọ́mọ Abu Musa ni. So kò wá ń sọ náà ló dálẹ̀. Ibn Kullab òun ló dá Ash'ari lẹ̀. Yes, mo ti sọ nù ìyẹn kí n má tuntun sọ mọ́. Tọ́ ó ní èmi ní Ismail Ali ibn Ismail al-Ash'ari, kuntu aqulu bi khalqil Qur'an. Tẹ́lẹ̀ mo máa ń sọ pé al-Qur'an o makhluku ni, al-Qur'an o ẹ̀dọ́ Ọlọ́run ni o. Ó lóun máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé a ti yan ìyẹn tẹ́lẹ̀ tán ní Imam Bukhari sọ bẹ́ẹ̀, ó jẹ́ Imam Bukhari ò sọ bẹ́ẹ̀ o. Ó ní mo máa ń sọ pé al-Qur'an makhluk, ọ̀rọ̀ Jahmiyya ni. Wa anna Allaha ta'ala la yura bil absar, mo sì máa ń sọ pé Ọlọ́run bá àlè rí báyìí, àlè fojú rí láyé ń bí àbílẹ̀ kìyàmà. Ó ní mo máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wa anna af'ala shar ana af'aluha, mo sì gbà tẹ́lẹ̀ wípé gbogbo tó bá jẹ́ nǹkan tí ò da, èmi mo da, èmi mo ṣe fúnra mi. Ọlọ́run ní nǹkan, Ọlọ́run lọ́wọ́ mbẹ̀, Ọlọ́run kọ́ ló dá burú. Ó ti yé ń sìn dára Ọlọ́run dá àwọn aburú, èmi mo dá fúnra mi.
Òun làǹfà fún wa pé àwọn Kọ̀dàríyà majus hadhihi al-umma, àwọn Kọ̀dàríyà ń gbà pé Ọlọ́run ló dá dáadáa, àwọn aládá burú fúnra wa. Àwọn mọ̀júsí, àwọn tó ń bọná, wọ́n gbà pé Ọlọ́run ló dá ìmọ́lẹ̀, èṣù dá òkùnkùn. Làǹfà fún wa pé Ànábì kan sọ pé àwọn Kọ̀dàríyà majus al-umma yìí tọ́. Ó ní mọ́ sọ tẹ̀ wa ana ta'ibun muqli'un an dhalika. Ó ní mo ti túbá kó ń bẹ́ báyìí o. Wa ana ta'ibun, mo ti túbá, muqli'un an dhalika, mo ti bọ́ pa bọ́sẹ̀ kó mẹ́, mutasaddin lirradd ala al-mu'tazila, mo ti ṣetán láti máa ṣe rọ́dù fún àwọn Mu'tazila, mukhrijun li fadaihihim, bó mo fẹ́ jáde báyìí láti máa tú àṣírí wọn. Ma'ashira nas, ẹyẹ ènìyàn, innama taghayyabtu. Ó wá sọ̀rọ̀ yìí tó pọ̀, ẹ jẹ́ wá ka ibì kan tó dákọ̀ Imam Ahmad ibn Hanbal. Tọ̀ ló bá ní ẹnìkan béèrè, ó ní fàyín kọ́là kọ́ tíra táfà yìí ṣe èyí tó ṣe tó fi kú, ẹni tán pè ní Abul Hasan al-Ash'ari, tán fi hàn sí pé Ash'ari ni mí, Maturidi ni mí, Abu Mansur al-Maturidi. Àfáà yìí Abul Hasan, tíra tó ṣe gbẹ̀yìn náà, tíra tó ṣe gbẹ̀yìn, al-Ibana an usuli diyana náà ń pè. Ẹ lọ́ka àwọn ìdàkọ̀ tíra fún yà ní háìdì tíra ṣẹ́ni gbogbo àwọn tíra làwọn gbé síwájú yìí tó ti yé sí, àwọn tíra làwọn gbé síwájú yìí, èyí ò fi ẹni ẹ̀ háì tíra ní owó lẹ fi ra ẹ̀ sì ń dákọ̀ rẹ̀. Ẹ dákọ̀ kí láǹfààní ìmọ̀ ẹ̀ ń dákọ̀ tíra, àwọn ìdàkọ̀ rẹ̀ fún yín. Ẹ lọ wá ní ẹ lọ wá lọ́jà. Fa in qala qailun, tẹ́nìkan bá ń bèèrè lọ́wọ́ yín pé qad ankartum qawla al-Mu'tazila, àfáà wa Abul Hasan, ẹ̀ ń takò àwọn Mu'tazila àtàwọn Qadariyya àtàwọn Jahmiyya àtàwọn Haruriyya àtàwọn Rafida, àwọn tó ń yáyáyá nìyẹn o, wal Murji'a àtàwọn Murji'a. Fa'arrifuna qawlakum alladhi taquluna wa diyanatakum allati biha tadinun. Ó dà, ẹ wá sọ fún wa ọ̀rọ̀ tẹ́yìn gan wá ń sọ báyìí, ẹ̀sìn tẹ́yìn ṣe ẹja mọ́. Kí ìdàláhù àwọn àfúnlẹ́sì pé qawluna alladhi naqulu, ọ̀rọ̀ táwa ń sọ, wa diyanatuna allati biha nadinu, ẹ̀sìn tá fi ń sin lọ́wọ́ ọba, àtàmọ́sùkù bí kitabillahi ta'ala, kẹ́yàn gbẹ́ ọ̀rọ̀ ọba kó gbámú níta fi sẹ́lọ̀ nìyẹn, wa sunnati nabiyyihi sallallahu alaihi wasallam, àti sunna nabi rẹ̀, wa ma ruwiya ani sahaba. Ẹ̀dàkùn kí náà pè ní sàlàfíyà kò jù bá náà lọ. Qala Allah, qala Allah, qala rasuluhu, qala sahaba. Ó ní wa ma ruwiya ani sahaba wa tabi'in, àti tí a bá gbà wá tán bá gbà lọ́tọ̀dọ̀ sahaba àtàwọn tabi'un, wa a'immatil hadith, àtàwọn afọ́ ní hadithi tẹ́yìn afá tẹ́yìn lálàsì. Wa nahnu bidhalika mu'tasimun, àwa gbámú agbádìmú, wa bima kana alayhi Ahmad ibn Hanbal, àti tí Imam Ahmad ibn Hanbal ń bẹ lórí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ sọ pé Imam Ahmad ibn Hanbal òun ló dá sàlàfíà lẹ̀? Yes, ó ti yá ẹtún ní Abul Ala al-Mawdudi, àwọn ìpàdé mùsùlùmí ló dálẹ̀. Ó ti yá ẹni Muhammad Abdul Wahhab òun ló dálẹ̀. Ẹ̀ tẹ́ wọ́n tẹ́ ń sọ gan. Imam Ahmad ibn Hanbal, ó ní in tí Imam Ahmad ibn Hanbal ń bẹ lórí ẹ̀, in táwa náà ń bẹ lórí ẹ̀ nìyẹn. Nadara Allahu wajhahu, kọ́lọ́n kó bá kí ni o, kọ́lọ́n kó bá tùmẹ́lẹ̀ sójú rẹ̀, wa rafa'a darajatahu, kọ́lọ́n kó bá gbépò rẹ̀ ga, wa ajzala masubata, kọ́lọ́n bá jẹ́ kí ládàá rẹ̀ pọ̀. Mustamsikun, in tí Ahmad ibn Hanbal ń sọ yẹn, in táwa ń gbádìí mú nìyẹn. Wa amman khalafa qawlahu mujanibun, ẹnikẹ́ni tó wá ń takọ̀ ọ̀rọ̀ Imam Ahmad ibn Hanbal, àwa jìnà sí o, a jìnà sí tẹ́fẹ́tẹ́fẹ́. Fa innahu al-imam al-fadil, tó kí Imam Ahmad ibn Hanbal ìmáàmù ni, alápọ̀nlé ni, ẹni yìí ni, war-ra'isul kamil, aṣíwájú ni tó pé, alladhi awana Allahu bil haqq inda dhuhuri ad-dalal, ẹni tó lọ ń lò ń sábàbí tó fi fi òdodo hàn nígbà tí irọ́ àfà tó ń lékè, nígbà tí ọ ànù àfà tó ń dáná ìrìn, òun lọ́lọ́run lò. Wa awdaha bihi minhaj wa qama bihi bídà al-mubtadi'in wa zayga az-za'igin, òun lọ́lọ́run lò láti àfà panadẹ́bọrẹ́ àti bídíà ṣìtánì àti bídíà àwọn oníbídíà, wa shakki shakin, àti iyèméjì àwọn tó ń ṣe iyèméjì. Farahimahullahu ta'ala, kọlọ́n kó bá kẹ́, min imam muqaddam, ẹni tó jẹ́ àfà ẹni síwájú, wa kabir mufhim, wa rahmatuhu ala jami'il muslimin. In tí a fa ìsọ̀ni, in tí a fa ìsọ̀ni. So ẹ̀yin wá dé lórí pé àwa àṣáyíra, àwa màtúrídì, àwa kìíní kan, ẹ mọ́ tẹ́ ń sọ, tẹ́ bá mọ́ tán pé àṣáyíra, àfà ẹ sá ẹja tó fún láfà mi tá fi parí ẹ̀ insha Allah. Nínú àwọn àfà àwọn àṣáyíra, àwọn àgbà àfà àṣáyíra tàbá ń dárúkọ wọn pọ̀, nínú wọn ni Imam Ghazali, nínú wọn ni Imam Abul Imam al-Haramain al-Juwayni, nínú wọn ni Imam Razi. Ẹgbọ́n tó ní kálukú sọ tán fi túbá pé ààtọ́ Sọ bẹ́ẹ̀ mọ́ ibi tẹ́yìn fi ráyìntì sí ní tá fi parí ọ̀rọ̀ wa ní insha Allah. Tọ́ Ìmáàmù Al-Juwayni, Ìmáàmù Al-Haramain máa ń pè Al-Juwayni, àfá àgbà ni níbi ọ̀rọ̀ usul fiqh. Ah, ó good. Lọ́wọ́ ní rọ̀kíbùtù al-bahra al-a'zama, mo gun agbami àbá, mo gun odò ńlá. Wàgústù fi kulli shay'in, máa ń tẹnubọ̀, mo ń torí bọ̀ gbogbo nǹkan náà anihu alim ilmi, táwọn àfáà tán ní ẹ má dé bẹ́ẹ̀, ẹ má dé bẹ́ẹ̀, ẹ má dé bẹ́ẹ̀, èmi torí bọ̀. Kí ni ó ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí mo bí náà ṣe ń torí bọ̀ báyìí, kọ́lọ̀ jáde kó ń bẹ̀. Ó ní mò ń torí bọ̀ gbogbo àwọn nǹkan yìí fi talabil haqq, àmọ́ kí mò ń wá, mò ń wó òdodo ni. Fi rọ́rọ́ mina taqlid, mo fẹ́ sá fún ìmọ̀ tẹ̀lé afọ́jú, torí pé lọ́dọ̀ àwọn àṣàyíra ṣẹfẹ́ gbọ́, àwọn àṣàyíra wọ́n gbà pé tẹ́nìkan bá ń kàn tẹ̀lé àwọn àfáà pé àfáà ní tọ́wá ti wí náà ni, wọ́n gbà pé kèfèrí ni. Tọ́rọ̀ bá débẹ̀ insha Allah kò ti tẹ́ra wọn. Muqallid, wọ́n gbà pé muqallid káfir. Ọba fẹ́ sin Ọlọ́run wa, ó yẹ kó sin Ọlọ́run bá àlàyé pẹ̀lú mọ̀ ni, àmọ́ sin Ọlọ́run bá pẹ̀lú ẹ̀ ń tẹ̀lé yàn àtàkáfir lọ́dọ̀ wọn. Olóhùn sá fún tẹ̀klid. Wal-an, àfáà ní nísìn báyìí, faqad raja'tu, mo ti padà o. Wà kíni wà i'taqadtu madhhab as-salaf, nísìn báyìí madhhab àwọn sálàfù ni mo ti kíni mo tẹ̀lé báyìí. Àfáà Qurtubi òun ló kọ̀rọ̀ wa. Qurtubi náà Ash'ari ni ó, òun ló kọ̀rọ̀ yìí nínú kíni o, nínú tírà rẹ̀ at-Tis'iniyya. Bákan náà àfáà àwọn náà, àfáà àwọn Ar-Razi, Fakhruddin Ar-Razi, nínú àfáà wọn ni. Ààrẹ lè nínú Tabaqatu Shafi'iyya. Ó ní wala qad ikhtartu turuq al-kalamiyya, mo ti yan, mo yàn láàyò àwọn ọ̀nà kalamiyya, àwọn ahlul kalam, àwọn bí kẹ́hìn kí àwọn kẹ́hìn máa lo làákàyè bí làákàyè ilẹ̀ ó ti ń sìn, àwọn ahlul kalam nù tó wọ́n ń ṣe nù. Wal manahij al-falsafiyya, mo sì ń lo ọ̀nà falsafa, philosophy. Fama ra'aytu fiha fa'idatan tusawi al-fa'idata allati wajadtuha fil Qur'an. Mi ò rí àǹfààní ká tí mo sì pé àǹfààní lélẹ̀ tó compare in tí mo rí nínú al-Qur'an. Àwọn afá àwọn àṣàyíra wọ́n sọ̀rọ̀ tẹ́yìn fi àyẹ́ntì sí, tẹ́yìn sọ pé àṣàyí ni mí, àwa àṣàyíra Maturidiyya, àwa ni ahlu sunna. Ẹ mọ́ tẹ́yìn sọ, táwọn mọ́ tẹ́yìn sọ ni ẹ ní fi àyẹ́ntì sí àṣàyíra àti kíni o àti Maturidiyya. So àwọn nǹkan yìí wà lẹ́wọ́ pọ̀ gan, ó ti yẹn sìn. So díẹ̀ lálá ṣàlàyé ń bẹ̀, torí a lè sọ gbẹ̀ tán abẹ́lẹ̀ wọn balẹ̀ kíra. Ilé ìta sọ yìí a fi ń tún pèrè àṣàkèsí náà ni, àìsí fi ń bẹ lọ́n kọ́lọ́n kó bá tún mùdírò ṣe, torí ìdùnnú wa ni pé kọ́lọ́n kó tún wọn ṣe kán ní àwọn òṣọ bẹ́ẹ̀ mọ́. Iye àfáwà Gazali ó lóhun owó tó ń sọ ohun òṣọ bẹ́ẹ̀ mọ́, kódà ó ṣe tíra lórí ẹ̀, akóòtítìrà yẹn níjọ́ ní ó ti ó pè ní Iljamul Awam an ilmi kalam, Iljamul Awam an ilmi kalam, tí a tó ṣe gbèyà yẹ̀ ni. Kódà ó tún ṣe ká Al-Munqidh min ad-Dalal kó tó ṣe lé, ó túbá. Abul Hasan Ash'ari ó túbá. Imam Al-Juwayni, Imam Al-Haramain Juwayni ó túbá. Ar-Razi ó náà túbá, báyà pé kò lè tán láàárọ̀ ọmọ bá kó má kú ní gíní o, kó má kú dànsákì, ó sì kú lára wọn. Àmọ́ tọ́ alhamdulillah wọn náà ti túbá. Ìmáàmù Imam Abul Hasan ogun ń bàrí ni tọ́ èmi ti bọ́ àkídà ilẹ̀ ọgẹ́ bí mo ṣe ń bọ́ṣọ ilẹ̀, ó sì bọ́ṣọ ilẹ̀. So ẹ dákun, ẹ̀yin náà túbá, abẹ́lẹ́ wọn bá kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè túbá, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè gbọ́, torí ìdùnnú wa ni kí wọ́n gbọ́ kán sì fi àwọn ìsọkúsọ yìí lẹ̀. Abẹ́lẹ́ wọn bá kọ́lọ̀ kó ṣàrọ̀ àná o, kọ́lọ̀ kó má sì wá lọ́nà lẹ́yìn tó fọ̀nà mọ́ wá tán. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.